إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Allah subhanahu wa ta'ala, àtọ̀rẹ̀ kí a ti jẹ fánàlúwà Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí wọ́n bá wọn sọ̀hábọ̀ ṣe Ọlọ́run, àwọn ará ilé ṣe Ọlọ́run ọba kí wọ́n bá oníkálùkù wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A tún máa tẹ̀síwájú lórí tafsir Suratul Baqara. A máa bẹ̀rẹ̀ ìjókòó wa tèní láti orí àyà 30, òun náà ní verse 50 láti máa bẹ̀rẹ̀ insha Allah. Allah Allah subhanahu wa ta'ala ó ní: وإذ فرقنا بكم البحر فأنجيناكم وأغرقنا آل فرعون وأنتم تنظرون. وإذ واعدنا موسى 40 ليلة ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون. ثم عفونا عنكم من بعد ذلك لعلكم تشكرون. وإذ آتينا موسى الكتاب والفرقان لعلكم تهتدون. وإذ قال موسى لقومه يا قوم إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل فتوبوا إلى بارئكم فاقتلوا أنفسكم ذلكم خير لكم عند بارئكم فتاب عليكم إنه هو التواب الرحيم. Allah Allah subhanahu wa ta'ala ó ń tẹ̀síwájú fún wa lórí àyà 50 nínú Suratul Baqara. Ọlọ́run ní wa idh faraqna bikumul bahra. Ọlọ́ẹ̀yìn ẹ̀yin Bani Isra'ila, ẹ rántí o nínú ìdẹ̀ra tó wọn náà bá tó ṣe fún yín. Ní àná àṣàlàyé anọ́lọ́bà Allah subhanahu wa ta'ala ó ń pè àwọn Bani Isra'ila lọ síbi ìjuwọ́lẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí ànábì tí àwọn ànábì tó wá lẹ́yìn tí wọ́n wá síwájú rẹ̀ tí wọ́n sọ nípa rẹ̀, nípa dídé rẹ̀ àti nípa ipò tí ó ní nínú àwọn ànábì. Pàtàkì wá dé, kàkà kí àwọn Banu Isra'ila kí wọ́n nígbàgbọ́ sí àwọn ìjọ Yẹhudi àti Nasara, àwọn lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ takò ní ìlú Madina. Ọlọ́run wá ń sọ àwọn ìkẹ́ àti ìdẹ̀ra Tó ṣe fún àwọn àrọmọdọ́mọ àwọn èèyàn wọ̀nyí. Ìyẹn ni àwọn Bani Israila. Ọlọ́run sọ àwọn ìdẹ̀ra tó ṣe fún àwọn bálá bàbá wọn. Lánàá akàfúnra wa ìdẹ̀ra tọ́lọ́run ọba tó ṣe fún wọn nígbà tọ́lọ́run ọba tó là wọn kúrò níbi ìdààmú, níbi àdánwò tí Fìràúnà tó fi ń kàn wọ́n pẹ̀lú ìmọ̀ pa àwọn ọkùnrin nínú àwọn ọmọ wọ́n mọ̀ pa wọ́n, wọ́n mọ̀ pa àwọn ọmọ ọkùnrin, yóò sì mọ́ fi àwọn ọmọbìnrin lẹ̀. Léyìí tó dá sí pé kò sáǹfàní táwa náà ti mọ̀ níbi obìnrin tí ń bẹ láì lọ́kùnrin, kóbìnrin kan mọ́ ọbẹ̀ láyé kó mọ́ sọ́kùnrin pẹ̀lú wọn, kò sáǹfàní. Bẹ́ẹ̀ náà ni kò sí àǹfàní kọkùnrin mọ́ ọbẹ̀ láyé láì má sóbìnrin. Àfi kí ní ìkíní kejì wọ Ọlọ́run bá dá wa láti mọ́ ran ara wa lọ́wọ́ ni. Fìràwọ́nà bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ Bani Israila, àwọn ọkùnrin wọn, ó ń pa wọn gbogbo ìgbà, gbogbo lójúmọ́, gbogbo àsìkò. Tán bá ti bímọ tuntun, yóò bẹ́ lórí, yóò gé sí méjì. Ọlọ́run bá lóun là wọn kúrò níbi àdánwò yìí, òun kẹ́ wọn pẹ̀lú ìdáàbòbò wọn, òun gbà wọ́n lẹ̀ lọ́wọ́ Fìràwọ́nà. Ọlọ́run ní wa in faraqna bikumul bahr. Ọlọ́run ní bákan náà ẹ rántí nígbà tó wọn lọ́wọ́ bá faraqna bikumul bahr, nígbà tí odò tẹ́ẹ̀lá odò sí méjì, odò ńlá, odò òkun, odò òkun ńlá, odò tó tóbi ju gbogbo àwọn odò lọ. Ọlọ́run ní ẹ rántí nígbà tí ẹ dájú kọ odò yìí, kò síbi tẹ́ ẹ fẹ́ lọ mọ́, kò síbi tẹ́ ẹ fẹ́ gbà mọ́. Ẹ ti bẹ lọ́wọ́ Fìràúnà kó mú yín, ó pa gbogbo yín ni, àti Músá tààrà sí yín, àti gbogbo ẹ̀yin tẹ́ jọmọ lẹ́yìn rẹ̀ tẹ́ ń sá fún àdánwò Fìràúnà. Ọlọ́run ní pẹ̀lú àṣẹ wọn Ọlọ́run, òun kádàrá, òun là yín kúrò níbi àdánwò yìí. Fa anjaynakum, Ọlọ́run ní àwa là yín, alà yín. Àdánwò tẹ́ dájúkọ, ìbẹ̀rù tí ń bẹ, iwájú ò mọ̀ ṣe lọ mọ́, odò ńlá lélẹ̀ yìí, odò òkun ni yìí. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin ò ṣe padà sí, bẹ́ẹ̀ padà sẹ́yìn Fìràúnà ó gbá yín mú, ẹni tẹ́ ẹ sá fún yóò gbá yín mú. So ìbẹ̀rù ń bẹ níwájú yín, tẹ́ bá tilẹ̀ tẹ̀síwájú ẹ kó sínú ìbànújẹ́. Bẹ́ẹ̀ sì ni ìbẹ̀rù ló mú yín sá kúrò nínú ìlú, nílùú Mísírọ̀, nílùú Egypt. Tẹ́ bá sì lẹ padà sẹ́yìn náà sì nìyí, ẹ kó sínú ìbànújẹ́. Kẹ́ má bàa kó sínú ìbànújẹ́, Ọlọ́run ní fa anjaynakum, àwa là yín, wa aghraqna ala Fir'aun. Ọlọ́run ní ẹ̀rí Fìràúnà àti àwọn ará ilé rẹ̀, atẹ̀wọ́n rí sínú omi. Wa antum tanzurun, bẹ́ẹ̀ sì oníkálùkù yín, ẹ̀yin Bani Israila, ẹ̀yin Yehudi, ẹ̀yin ọmọlẹ́yìn Musa, oníkálùkù yín lẹ̀ lajú lẹ̀ báyìí, tẹ́yìn rí Fìràúnà tó tẹ̀rì sínú omi, tẹ́yìn rí àwọn èèyàn rẹ̀, àwọn tí wọ́n dán gbógun tì yín, oníkálùkù wọn, wọ́n bómi lọ. Ẹ sì ń wò wọ́n. Kìí ṣe pé ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún yín tẹ́ ẹ mọ̀, ìdẹ̀ra yìí ẹ mọ̀, ẹ sì rí. Ṣùgbọ́n síbẹ̀, kàkà kẹ́ ronú ìdẹ̀ra tọ́lọ́run ọba tó ṣe fún yín látara ikú Ọlọ́run bá là yín kúrò níbi ìjàgàn Fìràúnà, kẹ́ juwọ́lẹ̀ fánábí Muhammad sallallahu alaihi wasallam, kẹ́ gba Muhammadu gbọ́, kẹ́ gba Al-Qur'ani gbọ́, ẹ tún takò náà. Ní ọjọ́ náà, nígbà tí àwọn Bani Israila tí wọ́n sá kúrò lábẹ́ ìdè Fìràúnà, tí wọ́n jáde síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ. Wọ́n ti nígbàgbọ́ sánàbí Musa, wọ́n gbà pé Ànábì Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni, ìránṣẹ́ Ọlọ́run ọba ni. Ẹni tó dá sí pé pẹ̀lú ìtẹ̀lé ìlànà rẹ̀ Ọlọ́run ó gbà wọ́n là ní. Náà bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé lọ ní ìdájí lẹ́yìn ìrun àsùbá, náà bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé lọ, náà sá lọ, náà sá lọ. Fìràúnà wá gbọ́ pé ẹ̀ẹ́ Bani Israila, ẹ fẹ́ sá mọ́ mi lọ́wọ́, Ẹ fẹ́ kí n fi ń ṣẹrú mọ́, ẹ fẹ́ kí n má pa ọmọkùnrin yín mọ́, ẹ fẹ́ kí n má pa ọgbó yín mọ́, kí n má fi ìbàjẹ́ kàn yín mọ́, ẹ̀ ń sá fún mi. Bóná ṣe gbọ́ nípa eléyìí, ìbáná yá, ẹ̀yọ ọmọ ogun ó yá, ẹ má tẹ̀lé wọn lọ. Bẹ́ẹ̀ làwọn Banu Israila náà tẹ̀lé Ànábì wa Musa alayhi salatu wassalam, lóníkálùkù wọ́n sá lọ. Bẹ́ẹ̀ làwọn Fáráò náà tẹ̀lé wọn lẹ́yìn, òun àti àwọn àsọmọ́gbé rẹ̀. Náà bá sá débi náà Sátán, wọn bá rọ́nà tó gbà mọ́, wọ́n bá débi omi yìí. A èwo lélẹ̀? Náà bẹ̀rẹ̀ sí ní ìbànújẹ́. Ọlọ́ọ̀bá Allah subhanahu wa ta'ala, Ọlọ́run wá ránṣẹ́ sí Ànábì Musa, idrib bí asaka al-bahra, ìwọ Musa, pọ̀pá tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí fi ná odò, fi ná odò òkun láì. Ló bá fi ná, nígbà tí ó fi ná, Ọlọ́run ní fanfalaqa, odò bá pín, lódò bá pín, ló bá là sí méjì. Ọlọ́run ní kullu fanfalaqa kullu firqin katawdil azim. Ọ̀nà ní ìkọ̀ọ̀kan nínú bí odò yìí bó ṣe pín sí tó lanu sí, wéèvù odò yìí ó ga tó òkè ńláńláńláńlá ìkọ̀ọ̀kan nínú wọn. Àwọn Banu Israila wá bẹ̀rẹ̀ sí ní kọjá, wọ́n máa ń kọjá láàrin omi. Allahu Akbar. Wọ́n ti jákàn, kò sí ọ̀nà àbáyọ mọ́, kò sí. Fẹ̀ráúnà táwọn sá fún, ó ti gbá àwọn mú lélẹ́ yìí, kò sí táwọn lè ṣe mọ́, káwọn kó sọ́wọ́ ìlókù kó mọ́ ńlá wọn, kó mọ́ pa wọn, àlékún ìyà náà tó jẹ́ títí wọn. Ọlọ́run ní falamma tara al-jam'an, Ọlọ́run nígbà tí kìíní kejì wọn, Musa àti àwọn Fìràúnà, Musa àtọmọlẹ́yìn Bani Israila apá kan ni wọ́n. Bákanáà àti Fìràúnà àtàwọn ọmọlẹ́yìn títí ẹ̀ náà apá kan ni wọ́n. Ìgbà tó ní kálùkù wọn tí wọ́n rí pé tọ́, àwọn Musa rí pé kò sí táwọn lè sálọ mọ́. Fìràúnà ní pé ó dá áàmù yín, kò sí táwọn lè sálọ mọ́. Ìkíní kejì wa kò sí táwọn fẹ́ sálọ mọ́. Ọlọ́run ní falamma tara al-jam'an qala ashabu Musa inna lamudrakun. Bẹ́ẹ̀ làwọn ọmọlẹ́yìn Ànábì Musa ní, ah, àti wá gbélé ní wọ́n gbà wá mú, Fìràúnà ó mú wa. Gbogbo aláṣẹ wọ̀nyí pé ẹrú tó sá lábẹ́ ọba àbí lọ́bẹ̀ olówó rẹ̀ tó ń bẹ̀rù pé òun fẹ́ sá fún yà, tọ́wọ́ olówó rẹ̀ bá fi lè tẹ́, àlékún yà ní ó jẹ́. Wọ́n ní inna lamudrakuna, àwọn ẹni yóò mú wa. Qala kalla, Ànábì Musa ní rárá, kò rí bẹ́ẹ̀. Inna ma'i rabbi sayahdin, Ọlọ́run ọba mi, ma'i, ń bẹ pẹ̀lú mi lálátìlẹ́yìn, sayahdini, Ọlọ́run ọba yìí yóò fi àránṣẹ́ rẹ̀, yóò fi ràn mí ṣe. Ayà lè bẹ̀rẹ̀ ní Suratu Shu'ara. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, fa awhayna ila Musa, Ọlọ́run ni àwa ránṣẹ́ sí Musa. Ọlọ́run bá Musa sọ̀rọ̀, an idrib bi asaka al-bahr, ìwọ Musa, fi pọ̀pá ọwọ́ rẹ̀ kó fi la odò. Fanfalaqa, bó ṣe fi là pẹ́rẹ́ tó fi là báyìí, bẹ́ẹ̀ náà ni odò bá pín sọ́nà méjìlá. Torí pé ìdílé Banu Israila ìdílé méjìlá ni wọ́n. Ìdílé kan ojú ọ̀nà kan, ìdílé kan ojú ọ̀nà kan, ìdílé kan ojú ọ̀nà kan. Ọlọ́run ní fakana kullu firqin katawdil azim. Ọlọ́run ní ìkọ̀ọ̀kan nínú àwọn ọ̀nà tí odò pín sí yìí, tódò là sí yìí, ẹ̀kú tódò bá ti là sí méjì, omi á wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, yóò wà lẹ́gbẹ̀ẹ́ òsì. Ìkọ̀ọ̀kan wá ga, ó ga gẹ́gẹ́ bí òkè ńláńlá. Wa azlafna thumma al-akharin wa anjayna Musa wa man ma'ahu ajma'in. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ní àwa la Musa, Allah bẹ́ẹ̀ lànàbí Musa alayhi salatu wassalam nígbà tó la odò yìí tó dò kú sọ́nà méjìlá, táwọn Banu Israila bẹ̀rẹ̀ sí ní wọlé, wọ́n wá kú sínú omi. Wọ̀nyẹn ni wọ́n gbọ́ ọ̀nà yìí kọjá, wọ́n sì ń rí odò lọ́tún lósì, omi ò fara kàn wọ́n, àwọn náà ò fara komi.
Ẹ̀rí nígbà tí wọ́n dáàrin tán, Fáráò bá ní àà Musa ó ti ẹ̀ tó lè pidán, ó dá ájọ ńlá ni. Lónà bá kẹsẹ̀ bómi, ló bá gbàbí ọ̀nà yìí kọjá. Òun àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n lé àwọn Musa lọ. Gbà tí wọ́n fi dé àárín, Musa àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n ti bọ́ sódì kejì, wọ́n ti lòdì kọjá. Bẹ́ẹ̀ ni Fáráò bá ń bẹ láàrin odò àtàwọn ọmọlẹ́yìn rẹ̀. Ọlọ́run bá pàṣẹ fódò kódò pa wọn rẹ́, lódò bá pàdé padà. Ṣùgbọ́n Ọlọ́run ló la odò, Ọlọ́run ló lomi, òun ló pàṣẹ. Òun tó pàṣẹ kómi là sí méjì náà ló pàṣẹ kómi pàdé, lómi bá pàdé lé wọn lórí. Ọlọ́run tó wọ́n sọ fún àbàlẹ̀ Ísírẹ́lì láàrin wípé wa idh faraqna bikumul bahr, Ọlọ́run ní ẹ rántí nígbàtẹ́ la odò tó pín, fa anjaynakum, awálà yín, adáàbòbò yín, aséèbù yín, wa aghraqna ala Fir'auna, àwa jẹ́ kí Fìràúnà àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ kí wọ́n tẹ̀lé àti gbogbo àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn fún lórí gbogbo tí ìtakò òfin Ọlọ́run. Wa antum tanzurun, Ọlọ́run ní oore tó wọn náà bá ṣe fún yín, kìí ṣe pé òun ṣe lẹ́yìn yín o, òun ṣe tó ní kálùkù yín tẹ́ ń wo Musa báyìí àbí tẹ́ ń wo Fìràúnà báyìí àtàwọn ọmọlẹ́yìn rẹ̀. Allahu Akbar. Nínú ẹ̀kọ́ tá kọ́ nínú áyà yìí, òun náà ni pé oníkálùkù wa ká dúró tòfin Ọlọ́run, ká pòfin Ọlọ́run ọba mọ́. Bó ṣe wulẹ̀ kí ìnira kó dé bá ní tó, bó ṣe wulẹ̀ kí àìríjẹ àìrímú àbíkílẹ̀ kó fúnni mọ́tó, lókùngbà tẹ́rẹ pé a bá dúró tòfin Ọlọ́run, àá Ọlọ́run máa ń bẹ pẹ̀lú àwọn èèyàn rẹ̀, Ọlọ́run máa ń dáàbò bo èèyàn ni, àránṣẹ́ Ọlọ́run yóò dé bá ní. Ẹ̀rì Ọlọ́run ó jẹ́ àtìlẹ́yìn fún ni. A níwò torí pé a ọ̀nà ló wá fún yìí, inter expect ní yáà rí, ibi tá ọdún kan sí ní yìí ọ̀nà ọgbàbẹ̀yọ, inter retí ní yáà rí, agbìyànjú gbìyànjú kò sí ní bẹ̀ rárá. Mo fi Ọlọ́run ọba mọ́, òfin náà la máa ń dúró tí Ọlọ́run yóò fi ti ní lẹ́yìn. Bákan náà nínú rẹ̀, òun náà ní gbogbo kí ìgbà tọ́lọ́run bá ti ṣe ìdẹ̀ra fún wa, ká máa rántí ìdẹ̀ra Ọlọ́run, ká sì máa fi ọpẹ́ fọ́lọ́run, ká sì máa fi ẹ̀yìn fọ́lọ́run, ká máa lékún ìgbàgbọ́, ká má jẹ́ abáramóore jẹ tọ́lọ́run tí ó ṣe ìdẹ̀ra fún wa táà ní fi ọpẹ́ àti ẹ̀yìn fọ́lọ́run lórí tó ṣe fún wa. Gẹ́gẹ́ bí àwọn Bani Israila, tọ́lọ́run bá tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdẹ̀ra fún wọn, tọ́lọ́run ọbọ̀ ò ṣe fún àwọn èèyàn kankan àbí mọ̀lẹ́bí kan náà, àwọn mọ̀lẹ́bí tí ń bẹ láyé nígbà náà. Wa idh wa'adna Musa arba'ina laylatan thumma ittakhadhtumul 'ijl. Ọlọ́ni ẹ̀yìn tí ó rántí nínú ìdẹ̀ra tá a tó ṣe fún yín. Wa'adna Musa, a sọ fún Musa, a bá agbádéhùn, a ṣàdéhùn fún arba'ina laylatan, pé kó wá pàdé wa, ẹ̀rì kó wá pàdé wa, kó wá lo 40 òru pẹ̀lú wa. Ìyẹn ni pé wọ Musa, ó mọ̀ wá ní gbogbo alaalẹ́ lóru lóru, ó mọ̀ wá, ó mọ̀ wá gba kíni, ó wá gba ìmọ̀nà, ó wá gba ìtọ́sọ́nà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kú ti là yín kúrò nínú omi. Nígbàtí Ọlọ́run là wọn kúrò nínú omi, tó là wọn kúrò lọ́wọ́ Fìràwọ́nà, àdánwò méjì ni wọ́n ló fèsì wọn nígbà náà, àdánwò Fìràwọ́nà àti àdánwò omi. Ṣùgbọ́n náà bá là wọn kúrò nínú àwọn àdánwò méjèèjì yìí, Ọlọ́run sì tẹ Fìràwọ́nà rì. Inú omi náà Fìràwọ́nà kú sí, pẹ̀lú gbogbo agbára rẹ̀, pẹ̀lú gbogbo ète rẹ̀, pẹ̀lú gbogbo ìtakò fún Ọlọ́run bá rẹ̀, ìpè rẹ̀ lọ́lọ́run bá rẹ̀ tó pè rẹ̀ lọ́lọ́run, inú omi náà ló kú sí. Mọ́ náà wá kú sí omi tán, wá ní àà tó bá rí bẹ́ẹ̀ àwọ Ọlọ́run, ẹ̀ẹ̀mí ti nígbàgbọ́ o, bima amanat bihi banu Isra'il, Ọlọ́run táwọn Banu Isra'il gbàgbọ́, èmi Fìràwọ́nà tó wá gbàgbọ́ báyìí náà nísìn. Ọlọ́run ní rárá, ọ̀pọ̀ sí tó jọ, àsìkò ti lọ. Ọlọ́ni al-yawma nunajjika bi badanik ní Suratu Yunus. Ọlọ́ni wọ Fìràwọ́nà, èní yìí nunajjika bi badanika, a pa ẹ́, tá bá pa ẹ́ tán, a wà dáàbò bo ẹran ara rẹ̀ kó mọ́ jẹrà, litakuna aya liman khalfak, kó lè bá lè jẹ́ àmì ìṣítí ìkìlọ̀ fún àwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀.
Eléyìí náà Ọlọ́run fi ṣe ìdẹ̀ra fún àwọn Bani Isra'ila ni. Ọlọ́run nígbà tá wá gbé àdéhùn tá a sọ fún Musa kó mọ́ wá bá wa ní ààyè ilẹ̀ mímọ́. Ẹ̀rí pọ̀tọ́lọ́ bá sọ ní sọ́tù Tọ́ha, Ọlọ́run ní fakhla'na alayka innaka bil wadi al-muqaddasi tuwa. Ìwọ Musa, ààyè mímọ́ ló wà yìí, bọ́ bàtà rẹ̀ kalẹ̀. Ànábì wa Musa alayhi salatu wasalam ní àwọn 40 ọjọ́ yìí ló fi lọ gba àtàwọ́rọ́, ló fi lọ gba tírà òfin lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí ó lọ. Ṣùgbọ́n Ọlọ́run ní thumma takhastumul ijla, nígbà Musa kúrò láàrin yín tó wá bá wa, tó wá pàdé wa, tá wá fún lófin, ẹ̀yin Bani Isra'ila tí Musa fi ilẹ̀, lẹ bá wó sùsùn, lẹ bá mú al-ijla, ọmọ màálù, ẹ ṣe ẹ fi góòlù ó lẹ fi mọ ọmọ màálù, lẹ bá ń jọ́sìn fún, lẹ bá mú lọ́lọ́wọ́ ọba yín. Wa antum zalimun, Ọlọ́run ní alábòsí ni yín, aláìṣe déédé ni yín, aláìmoore ni yín, aláìtẹ̀lé òfin Ọlọ́run ọba ni yín. Pẹ̀lú gbogbo ìdájọ́ Ọlọ́run ọba tó ṣe fún yín lórí eléyìí, ẹ wá lè fún Ọlọ́run ọba ní ọpẹ́, ẹ lè fún ní ẹ̀yìn, ẹ wá ń fún nǹkan ní inú tọ́lọ́run ọba dá, lẹ wá ń fún lọ́pẹ́, lẹ fún lẹ́yìn, ó lẹ́ ń jọ́sìn fún. Ọlọ́run ní wa antum zalimun, Ọlọ́run ní alábòsí ni yín. Tá a bá sì wá rí pàwọn Bani Isra'ila alábòsí ni wọ́n, Ọlọ́run là wọ́n kúrò níbi àdánwò Fìràúnà, ó là wọ́n kúrò níbi àdánwò omi. Ọlọ́run tún wá sọ fún wọn pé wọ́n mú sọ fún wọn o wípé ẹ̀yin Bani Isra'ila o, Ọlọ́run ní kí wá gba ìmọ̀nà in tá fi máa ṣègbésí ayé nínú òfin, nínú ìlànà, nínú àwọn ìdájọ́, nínú ṣẹ̀rí Ọlọ́run. Ọlọ́run ní kí wá gbà tí ó máa jẹ́ ìmọ̀nà fún yín. Kàkàtà fi ṣe sùúrù pẹ̀lú yìí nígbàgbọ́ sí Musa tó fi là yín kúrò níbi àwọn àdánwò yìí. Síbẹ̀síbẹ̀ nígbà Musa kúrò láàrin wọn, wọ́n pa arákùnrin kan ní Sàmìríyù. Arákùnrin yìí òun ni igi lẹ́yìn ọgbà ọmọ ní Ísírẹ́lì nígbà náà. Òun ló tì wọ́n lọ síbi kán máa sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹ̀yà ẹ má dáhùn, ẹ̀rì ẹ má dáhùn, Ọlọ́run ọba Musa gẹ́gẹ́ lélẹ́yìí, Ọlọ́run ọba Bani Ísírẹ́lì gẹ́gẹ́ lélẹ́yìí, ẹjá máa sìn. Ọlọ́run ní wa antum zalimuna, alábòsí ni. Èyí ló fi já sí pé mùsùlùmí nínú ẹ̀kọ́ òun náà ní wípé a gbọ́dọ̀ bó ṣe wulẹ̀ kí oore tọ́lọ́run bá ṣe fún wa, bó ṣe wulẹ̀ kí oore náà kó tóbi sí àbí kó kéré sí, a gbọ́dọ̀ fi ọpẹ́ rẹ̀ fẹ́nì kankan àfi Ọlọ́run ọba nìkan ṣoṣo. Pàápàá ọpẹ́ Ọlọ́run là máa fún. Bọ́lá bá lu ẹnìkan sábàbí kó oore kó lè ba lè kàn wá, á dúpẹ́ fún, á fẹ́ ní mórí yẹn sí. Ṣùgbọ́n tá a bá gbé làkà ìjókòó, á mọ̀ pé ní gẹ́gẹ́ kọ́ ní pàápàá ọpẹ́, ìyẹn láti fún Ọlọ́run ọba ní pàápàá ọpẹ́. Lẹ́yìn tá a bá fẹ́ ní mórí yẹn sẹ́ni yìí, bọ́lá ọ̀rọ̀ tó bá rán sí wá ń kọ́, mélòó mélòó lẹ́yìn tó ń ṣe wá lóore tó dá sí Ọlọ́run ọba òun sábà ẹlòmíì. Tó mùsùlùmí àìdánwò ẹ̀wò kìí ṣe ìlànà gidi. Bákan náà, ìmá sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run zulumu ni. Ká máa jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ilé là ń pè ní zulumu. Yẹn ni pé ká má gbé nǹkan síbi tó yẹ ká gbé sí, ká má lo ọkàn wa, oríkèéríkèé ara wa síbi tó yẹ ká lò sí. Òun ló tóbi jù nínú zulumu. Àbòsí tó tóbi jù òun náà ní ká sí nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni ìyẹn ló wọ́pọ̀ jù láàrin àwọn ènìyàn. Ẹ mọ̀ra àwọn èèyàn kan, ère ó mọ́ sí, ère ìbejì. Àwọn èèyàn kan, ère ànábì kan ó mọ́ sí. Bẹ́ẹ̀ ní mọ́ṣáláṣí ní àbílẹ̀ ẹlòmíì, ẹ̀rí lọ́dọ̀ tó ti ẹ̀ yóò mọ ère awálérè ànábì nìyí, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àbẹ́lòmíì tí ó gbé àwòrán ànábì ni, àmọ́ bí ó ti rí, àbí àwòrán ṣéwù kan ni, ó ti wá gbajúmọ̀ láwùjọ wa nísìn, àmọ́ àwọn èèyàn mọ̀ fi fọ́tò ṣéwù sí báyà pé Ibrahim lè yá sí Ṣéwù Ádámà ni, àbákàmọ́lì ni, ṣéwù Bùlálà ni. Yẹn ló mú wọn ká máa rí ṣéwù lára ògiri, torí pé wọ́n gbà pé àwọn ẹni wọ̀nyí Ọlọ́run ọba ni wọ́n. Bí wọ́n bá ti ẹ̀lú gbólóhùn Ọlọ́run fún wọn, wọ́n gbà pé àwọn ẹni wọ̀nyí wọ́n á máa bí àbùkátà ẹni ẹni, wọ́n á máa sádi ni, wọ́n á máa rágbàdí ni, wọ́n á máa dáàbòbò ẹni, wọ́n á máa ṣèrànlọ́wọ́ fún ni. Eléyà kò sí lánàá ìyẹn lẹ́yìn lọ́dọ̀ àwọn ẹlòmíì táwọn náà gbé fọ́tò láàrin àwọn Christian, ẹ̀rí fọ́tò Ànábì Isa, wọ́n gbé sí chọ́ọ̀ṣì. Ẹ̀rọ àwọn Catholic, àwọn tí ẹ̀wùlẹ̀ kúnlẹ̀ síwájú eré Isa àti eré Mariamu ni. Ó sì máa pé wọ́n mọ̀ pé Mariamu, Mother of God, ìyá Ọlọ́run. Subhanallah. Ọlọ́run ní wa antum zalimun. Ọlọ́run jẹ́ alábòsí ní táà mùsùlùmí. Eléyìí ṣe ìlànà ẹ̀sìn Ìsìláàmù ká máa pa nǹkan nípa pọ̀ mọ́ Ọlọ́run níbi ìjọsìn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ijtanibu as-sab'a al-mubiqat, ó ní ẹ jìnnà sí àwọn nǹkan méje tí máa ń ṣokùnfà parun fún ni. Èyí ó parun láyé, yóò tó parun lọ́jọ́ al-qiyamah. Ó ní alákọ̀ọ́kọ́, al-ishraku billah, òun náà ní ká bọ́lọ̀ ọba wá orogún, ká pa nǹkan mí papọ̀ níbi ìjọsìn fọ́lọ́run, ká máa dájú àdúrà wa kọ nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ká máa pé nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ká máa jẹ́rẹ̀bẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ká gbára lé nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹwà láti wa Musa alayhi salatu wassalam, ó gbára lọ́lọ́run ọba ni, Ọlọ́run ló gbára lé. Níbi tí àwọn ọmọlẹ́yìn rẹ̀ tẹni àà inna lamudrakun, wọ́n ìṣòro náà gbà wá mú, múlá fẹ́ sálọ, múlá fẹ́ sálọ. Ṣùgbọ́n náà máa dẹ́kọ̀ ẹgbẹ́ dára o, kò ní bẹ̀rù. Arábì Musa alayhi salatu ní ara kò ní bẹ̀. Inna rabbi ma'i sayadini, Ọlọ́run bá mi bẹ pẹ̀lú mi, yóò sì dáàbò, yóò gáìdì mi, yóò sọ bá sì gbà fún mi. Ilé ẹ̀kọ́ máa jẹ́ ẹ̀kọ́ fún ní kálukú wa. Iṣẹ́ là ń wá ni, ọrọ̀ là ń wá ni, ìyàwó là ń wá ni, ọkọ là ń wá ni, ọmọ là ń wá ni, ohunkóhun ká máa wá, àbíbíkíbi ká ti bára wa ká wà nínú ìṣòro. Àá tó bá lọ́nà là ń sìn, ká gbára lé. Tá a bá gbára lé, yóò sọ ìbùyọ fún wa. Ọlọ́run ó láwà, yóò dáàbòbò wa. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní fa'idha ista'ant, Ànábì nígbà tó bá ń wá ìrànlọ́wọ́, fasta'in billah, mọ́ wà lọ́dọ̀ nìkan àfọ̀dọ̀ Ọlọ́run bá ẹ̀rì Ànábì Musa nù, àwọn Bani Israila tó ń tí àìmọ̀kan wọn, tó ń tí dìdìrì tí ń bẹ lára wọn, tó ń tí ìwà àgọ̀ tí ń bẹ lára wọn náà, wọn ò mọ̀ pé Ànábì Musa, àwọn Musa gbà wá, gbà wá, Fìràánà ló ń bọ̀ yìí, gbà wá, Musa gbà wá, tó ń pé Musa ń bẹ láàrin wọn, wọn ò pé kó lè bá lè là wọn kúrò níbi àdánwò Fìràánà, kó lè bá lè là wọn kúrò níbi omi tí wọ́n dájú kọ. Kí náà sọ? Wọ́n ni, ah, wọ́n mú wa lé ní ìwà ìmọ̀kan ni, ìṣọ́ra ìmọ̀kan ni, bí a bá jẹ́ ní Ọlọ́run. Tó ti bẹ́ẹ̀ náà, irú ẹ̀lá ìmọ̀ bá lára àwọn èèyàn lé ní tí ó ní ah, ilẹ̀ fún ọjọ́ ìyá, gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ. Ah, ṣéwù ní mọ̀ pé a máa pẹ̀ ṣéwù awálù, a máa pẹ̀ ṣéwù búlálù, ṣéwù jàbàlì tó rẹ̀ lẹ́mí ọmọ dárúkọ, láì mọ̀ pé àwọn àfáà ìmọ̀ ń bẹ láyé, kò sí tí wọ́n ṣe fún ni, kò sí tí wọ́n lè ṣe fún ni. Pásítọ̀ kan ò lè lání, àfáà kan ò lè gbá ní. Ọlọ́run la mọ́ dájú alámọ̀rí wakọ̀. Ọlọ́run thumma afawna ankum min ba'di dhalika la'allakum tashkurun. Ọlọ́run lẹ́yìn wá àgbà yìí, afawna ankum, òun náà bá tó ṣàbójú kúrò fún yín, tó tí ìwà ọ̀dẹ̀, ìwà òmùgọ̀, ìwà afọ́fúngbému tẹ́ẹ̀rù pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú Ànábì Ọlọ́run, Ànábì Mùsá. Ọlọ́run bá láyé kúrò níbi wàhálà Fìràúnà, ó láyé kúrò níbi omi tẹ́ẹ̀rù bóyá Fìràúnà ó gba imú. Síbẹ̀síbẹ̀ Ànábì Mùsá tún wá, a tún fẹ́ fún ní ìmọ̀nà. Ẹ̀rí nígbà tó kúrò láàrin yín, ẹ tún tẹ̀lé arákùnrin kan tán pè ní Sáàmìríyù, lẹ́bá tún jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ẹ ń bọ ère màálù tẹ́fi góòlù ṣe. Ọlọ́run thumma afawna ankum, Ọlọ́run ló wọn lọ́ba tó ṣàbójú kúrò fún yín, àlàáfù òun ṣàbójú kúrò fún yín, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yìí látara tó wọn náà bá ní sí yín, òun tó ṣàbójú kúrò fún yín.
Min ba'di dhalika, lẹ́yìn gbogbo wàtẹ́ wù yìí, la'allakum tashkurun. Ọlọ́run ṣàbójú kúrò kẹ́yìn Banu Isra'ila kẹ́ẹ̀lẹ́ bá lè dúpẹ́ ni, kẹ́ẹ̀lẹ́ bá lè fẹ̀mí ìmòrè rẹ̀ fọ́lọ́run ni. La'allakum tashkurun, kẹ́ẹ̀lẹ́ bá lè dúpẹ́ pẹ̀lú ọkàn yín, pẹ̀lú ìnígbàgbọ́ pé la ilaha illallah, kò sẹ́ni tá a máa jọ́sìn fún lódodo tójú Ọlọ́run bá aláàmì, kò lórogún, kò lọ́bà kan, ẹnìkan òbí bẹ́ẹ̀ ni òbí náà. Bákan náà, kẹ́ẹ̀lẹ́ bá lè fi oríkèríkè ara yín dúpẹ́ fọ́lọ́run pẹ̀lú ìmọ̀ kírun wákàtí márààrún, ìmọ̀ gbààwẹ̀ Ramadan, ìmọ̀ jọ́sìn fọ́lọ́run. Bákan náà, kẹ́ẹ̀lẹ́ bá lè máa fi dúkìá yín dúpẹ́ fọ́lọ́run pẹ̀lú ìmọ̀ náwó yín sójú ọ̀nà halali tọ́lọ́wọ́ bá fẹ́, kẹ́ẹ̀fọ́ yín ran àwọn èèyàn lọ́wọ́, ẹni tó ń sunkún látara àìríjẹ àìríná, kẹ́ẹ̀fọ́ yín àsísẹ̀. Ọlọ́run ní òun ṣe eléyìí fún yín kẹ́ẹ̀lẹ́ bá lè dúpẹ́ ni. Torí pé tá a bá ní ká dúpẹ́, aṣúkùrù nǹkan mẹ́ta la fi máa dúpẹ́. A máa ń fi ọkàn wa dúpẹ́, a máa ń fi oríkèéríkèé ara wa dúpẹ́, bẹ́ẹ̀ sì la máa ń fi dúkìá wa dúpẹ́. Zaka táa mọ́ yọ̀ lọ́dọọdún, àfi dúpẹ́ ni. Tá Ọlọ́run mo dúpẹ́ o, torí wọ́ tó yọ zaka yóò jẹ́ sí ẹni tó dá sí pé ọlọ́rọ̀ ní odidi ọdún kan, kódà ọrọ̀ rẹ̀ tó ṣẹ́kù, ó lówó lọ́wọ́ tó jẹ́ òjú owó zaka tó sì fi pamọ́ fún odidi ọdún kan. Kẹ́ni yìí kó wá dúpẹ́, kó fẹ̀mí ìmoore hàn sọ́nà lórí ẹ̀, yóò mú nínú ẹ̀, ilé ìlànà pé zaka. Bẹ́ẹ̀ náà ní sàdákà, káàrẹ ní tí ó kù díẹ̀ káàtó fún, ká fún, ká ràn lọ́wọ́, àdúpẹ́ ni. Bẹ́ẹ̀ náà lórí kéríkẹ́ ara wa, ká kírun, ká sin Ọlọ́run bọ́lọ́run ṣe lákalẹ̀, ká tẹ̀lé òfin Ọlọ́run, gbogbo eléyìí ìlànà tá a fi dúpẹ́ ni. Ọlọ́run ṣe àmójúkúrò fún yín kẹ́ẹ̀lẹ́ bá lè dúpẹ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn Bani Israila wọ́n jẹ́ abára mórí jẹ, kó dúpẹ́ fọ́lọ́run Ọba. Yẹn làwa mùsùlùmí a gbọ́dọ̀ fi léyìí fi ṣe wà wò sọ́lọ́run. A máa dúpẹ́ fọ́lọ́run lórí ìdẹ̀ra, a máa dúpẹ́ fọ́lọ́run lórí àlàáfíà, a máa dúpẹ́ fọ́lọ́run lórí ìkẹ́, a máa dúpẹ́ fọ́lọ́run lórí ìṣewá mùsùlùmí. A máa fi àwọn nǹkan tá a sọ yìí dúpẹ́ fọ́lọ́run nígbà gbogbo. Bẹ́ẹ̀ sì náà sì mọ́ tọrọ àmójúkúrò lọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú tó kọ́ wa nínú ẹ̀kọ́ òun náà ni pé tó bá ti di òru Laylatul Qadri, ká máa ṣàdúà, ká máa sọ pé Allahumma, ìwọ Olúwa wa, innaka afuwwun, dárájú Olúwa wa, ìwọ ni ọba alámójúkúrò, tuhibbul afwa, ó sì fẹ́ràn ìṣe máa ṣàmójúkúrò, fa'fu anni, ṣàmójúkúrò fún. Ọlọ́run àti máa ṣàmójúkúrò fún ní orúkọ Ọlọ́run bá náà ní al-afuwwu, ọba tí máa ń dáríjì, tí máa ṣàmójúkúrò fún ni. Ẹni tọ́lọ́run bá wá dáríjì, tọ́lọ́run jẹ́ kó mọ pàápàá ẹ̀ṣẹ̀ tó ṣe, tóun náà wá tọrọ àforíjì, tó tọrọ àmójúkúrò, òun náà wà dúpẹ́ fọ́lọ́run lórí ẹ̀. Èyí ló fi já sí pé Ọlọ́run ọba ò ní tí ìṣàmójúkúrò fún ni téèyàn ò báyìí tí ìmọ̀ rírí ẹ̀ṣẹ̀ tíyàn kó sí. Ṣùgbọ́n tá a bá ti mẹ̀ṣẹ̀ tá a kó sí, tá a wá tọrọ àmójúkúrò, tá a tọrọ àforíjì, Ọlọ́run wà dáríjì. Tọ́lọ́run bá ti wá dáríjì, àwọn náà mọ̀ wá dúpẹ́ pẹ̀lú ìmọ̀ fi oríkèéríkèé ara wa ká fi sí náà, ká fi dúkìá wa, ká fi ẹ̀mí ìmoore rẹ̀ látara rẹ̀. Ọlọ́ni wa idh atayna Musa al-kitaba wal-furqan la'allakum tahtadun. Ọlọ́ni bákan náà, ẹ tún rántí nínú ìdẹ̀rẹ̀ Ọlọ́run àti ìkẹ́ Ọlọ́run tọ́lọ́run bá ṣe fún yín. Atayna Musa al-kitaba, a fún Musa, a fún ní tírà. Al-kitabu, tírà wo ni? Òun náà ní àtàwọ́rọ́. Ọlọ́run bá fánàbí wa Musa alayhi salatu wassalam, ó fún ní àtàwọ́rọ́. Wal Furqana, àtàwọ́rọ́ ta fún yìí, ó jẹ́ al-Furqan, ó ní in tí ó mọ̀ ṣe lálàyé fún yín tọ́lọ́run fẹ́ àti tọ́lọ́run kò fẹ́. Àwọn òfin bẹ́ẹ̀ táàfin mọ ẹ̀tọ́ Ọlọ́run bá ṣe fún, ìgbà wo la fún, báwo la ṣe fún, àti mélòó la fún. Al-Furqan òun ni nǹkan tí ń ṣe òpin láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀, tọ́lọ́run fẹ́ àti tọ́lọ́run kò fẹ́, ìgbàgbọ́ àti ẹbọ ṣíṣe. Ọlọ́run ní ẹ̀rí Táwọ́rá, bẹ́ẹ̀ ni Táwọ́rá ṣe rí. A fún Mùsá, a fún ní tírà.
Kó lè bá lè fi yín mọ̀nà, kó lè bá lè mọ́ tọ́ka yín, kó lè bá lè mọ́ tọ́ka yín síbi òfin Ọlọ́run. La'allakum tahtaduna, Ọlọ́run ní kẹ́ẹ̀lè bá lè mọ̀nà ní, kẹ́ẹ̀lè bá lè mọ̀nà ní. Èyí ló dá sí pé Ọlọ́run bá nífẹ̀ẹ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn púpọ̀. Wallahi, tó ti dáná bí wà dáná tó ṣe tó wù níwà tọ́lọ́run bá dáríjì, síbẹ̀síbẹ̀ Ọlọ́run sì tún sọ tírà kalẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ló gbé àwọn ànábì dìde sí wa kálíbà lè mọ̀nà. Àpẹẹrẹ lélẹ̀, Ọlọ́run bá ní ìgbà ní Ísírẹ́lì, ẹ rántí o, ẹ tún rántí ìdẹ̀rọ wọn Ọlọ́run bá tó ń ṣe lé lórí. Òun sọ tírà kalẹ̀ fún yín, tírà mọ̀nà tí ó mọ̀ sọ fún yín àwọn òfin Ọlọ́run, àwọn ìlànà Ọlọ́run. La'allakum tahtadun, lẹ́ẹ̀fì níwọ̀gbẹ́, lẹ́ẹ̀fì dẹni mọ̀nà, ẹgbẹ̀lé ayé pẹ̀lú òfin Ọlọ́run tọ́lọ́run ọba tó sọ tó fẹ́ fún yín lófin, ẹ máa tẹ̀lé, ẹ dámọ̀. Ṣùgbọ́n àwọn Ísírẹ́lì wọ́n kẹ́yìn sófin Ọlọ́run, wọ́n kẹ́yìn sí tírà Ọlọ́run, wọn ò tẹ̀lé òfin Ọlọ́run. Wọ́n kà á, wọ́n ka Táwọ́rá lóòótọ́, kódà wọ́n há, ṣùgbọ́n wọn ò múlò, wọn ò fi ṣiṣẹ́. Ẹ̀rì Ọlọ́run ní masaluhum kàmásálì himari yahmilu asfara, àpẹẹrẹ wọ́n dà gẹ́gẹ́ bí àpẹẹrẹ kíni? Kẹ́tẹ́kẹ́tẹ́ yahmilu alasfara, tó ń gbé kíni? Tó ń gbé àwọn tírà. Sáfárù wọn náà pè ní ìwé, tírà náà pè bẹ́ẹ̀. Náà fún wọn pé Old Testament ní asáfárù al-Qadim, Old Testament, asáfárù al-Jadid, New Testament. So asáfárù ìwé náà ń pè bẹ́ẹ̀. Ọlọ́run ní àpẹẹrẹ wọn ó dà gẹ́gẹ́ bí àpẹẹrẹ kíni? Ó ń sọ àpẹẹrẹ wọn Yẹ̀húdí ni ó dà gẹ́gẹ́ bí àpẹẹrẹ kẹ́tẹ́kẹ́tẹ́ yahmilu asfara tí wọ́n kó ìwé rẹpẹtẹ sí lórí, tó kó sí lẹ́yìn. Bí ìwé náà bó ṣe lẹ̀ púpọ̀ tó, kẹ́tẹ́kẹ́tẹ́ ò mọ̀ tí ń bẹ́ẹ̀, ó kàn ń rú káàkiri náà. Bẹ́ẹ̀ làwọn Yẹ̀húdí ṣe rí, bẹ́ẹ̀ làwọn Bani Isra'ila ṣe rí. Tírà Ọlọ́run, alìkìtàbù tọ́lọ́wọ́ ọba tó fi ọwọ́ ara rẹ̀ kọ fánàbí wa Musa alayhi salatu wassalam, tó fún Ànábì Musa. Kàkàkí àwọn ẹni wọ̀nyí bí wọ́n ṣe ń kà kán máa múlò, kán máa fi ṣiṣẹ́, rárá, wọ́n kàn ń kà wọ́n ha lásán ni, wọ́n sì máa rú káàkiri. Èyí ló fi yẹ kí àwa mùsùlùmí ṣe sí wa kó rí bẹ́ẹ̀. Ẹ̀rí ẹlẹ́nu bí mùsùlùmí ní ó pẹ̀lẹ̀ yóò ha Al-Qur'an látòkè délẹ̀, àmọ́ kò ní fi ṣiṣẹ́, kò ní gbọ́ yé. Ká gbọ́ Kùránì yìí ó lóore ju ká há lọ. Kí láǹfààní Kùránì tá há sórí tá gbọ́ yé? Wọ́n sọ̀rọ̀ ẹnìkan nílùú Yemen, ó há Kùránì, ó há Bukhari, ó há Tirmidhi, gbogbo tíra àdísì ló há, àmọ́ kò gbọ́ yé. Ṣùgbọ́n kan náà àwọn àfá tó wọ́n há àwọn nǹkan wọ̀nyí tó ń gbọ́ yé, ó lágbọ́yé àwọn nǹkan wọ̀nyí dáadáa. Àwọn apẹ̀ ènìyàn kó jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, táfà bá ti wọ́n ṣe wá sí ní tí ó bá rántí nínú àyà Kùránì yóò mọ̀ bí ìlọ́wọ́ rẹ̀ kó mọ́ sọ fún un. Ní tí ó bá rántí nínú àdísì bá ń kà yóò mọ̀ ká síta, òun kàn ń kà ní ó di kọ̀ǹpútà. Kí láǹfààní nígbà tí ẹ há nǹkan tí ò lò ó? Kí láǹfààní nígbà tá a mọ̀ nǹkan tá a lò ó? Yìí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní innal anbiya, ó ní ẹ̀dá àwọn ànábì Ọlọ́run báwo, lam yuwarrithu dinar wala dirham. Àwọn ànábì Ọlọ́run kó fi kankan lẹ̀ tá a lè jogún o, bí dínárù àbí díríàmù tó ní kálukú ọ̀tá jogún, oníwọ̀n fílẹ̀ o. Oníṣùgbọ́n tí wọ́n fílẹ̀ o náà ní kíni? Al-ilmu, al-ilmu, ìmọ̀, al-wahyu, òfin Ọlọ́run, tírà Ọlọ́run. Faman akhadhahu, ẹni bá gba ìmọ̀ yìí, akhadhahu bihadhin wafir, kó gbámú dáadáa. Odidi Kùránì nìyàn há ni, ìyẹn gbọ́dọ̀ fi ṣiṣẹ́. Áyà kan nìyàn há ni, ìyẹn gbọ́dọ̀ fi ṣiṣẹ́. Èyí ló fi jẹ́ sí pé ẹni tó ń ka Al-Kùránì, bó ṣe ń kà, ó ń ka tó ń kà ń bẹ́, ó ń gbọ́ yé. Irú ẹni tí ó bá kà ju abala ewé kan lọ nínú Kùránì, ó lóore ju ẹni tó dá sí wípé Ó ń parí Al-Kùránì, odidi Al-Kùránì ní jẹ́ 3 lọ. Lóòtọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, lóòtọ́ ṣẹlẹ̀ Muhammad sallallahu alaihi wasallam, ó ní man qara'a harfan min kitabillah falahu ashru. Ó lẹ́nikẹ́ni tó bá ka harafi kan nínú tírà Ọlọ́run yóò gbà ládá mélòó? Ládá 10. Ó ní lam aqul alif lam mim harf. Ó lóun ní alif lam mim harafi kan ní. Ó ní tó wù sọ ní wípé alif harafi kan ní, láàmù harafi kan ní, mímù harafi kan ní, ó jẹ́ mẹ́ta, yóò gba 30 ládá. Bẹ́ẹ̀ ṣùgbọ́n láìsí èméjì, ẹni tó ń kà tó sì mọ̀ tó ń kà, tó ń gbọ́yé, ẹni tó ń gbọ́yé tó tún wá ń lò ó lóore ju ẹni tó kàn kà lásán lọ. Eléyìí ò túnmọ̀ sí ká má ka Al-Qur'ani, a máa kà nígbà gbogbo, a máa kà lọ́pọ̀lọpọ̀ gbà. Mo bá ṣe ń kà ń tàà ká mẹ́ ká máa lò ó, ká má dẹ̀ bí àwọn Banu Israila tó dá sí pé àwọn náà máa ka Táúrà, wọ́n máa ka, wọn ò ní lò, á sì rí àpẹẹrẹ rẹ̀ lára wọn, lára àwọn tí wọ́n láwọn rí ìlànà wọn, bí àwọn Christians láwùjọ wa. Ẹlẹ́mọ̀ kan gbé Bible káàkiri. Ẹni tẹ́ bá sọ pé ah, ó ń gba rìbá ni, ó ń gba interest báńkì ni, haramu ni. Ah, ó ní ara kìí ṣe haramu, kìí ṣe wò á ibẹ̀ nínú Bible. Ah, kò sí Bible. Tẹ́ bá sí fún wọn, ah, ẹ̀ẹ̀rẹ̀ òkèèrè ìtẹ́ ni, ẹ̀jẹ̀ Jésù sì fọ́ mọ́. Subhanallah. Eléyìí ò bójúmu fún mùsùlùmí. Níta bá kà náà Al-Qur'ani, tá ń kà nínú súnnà Nabi sallallahu alaihi wasallam nínú òfin, a máa lò ó. Ẹni tó ń lò ó, ó lóore ju ẹni tó ń kà lásán lọ. Bá bá kà tá ń lò ó, a lóore ju ẹni tó ń kà tí ò lò lọ. Tá bá wá ń kà tá tún wá ń lò ó, a lóore ju ẹni tó ń kà lọ. Ẹni tó ń kà tí ò lò kò sóore fún rárá, kò sóore fún. Kódà bí ẹ̀ bá ń kà lásán tí ò lò tí bẹ́ẹ̀ ládẹ́tànàbí ni ó lọ mọ́ bá, kò ní lọ bá. Gbádọ̀ lọ́wọ́ ká Kùránì, ẹlẹ́mẹ́ ní à Kùránì kan láàárọ̀ ní gbọ́dọ̀ parí ẹ̀, yóò sì parí ẹ̀ lóòtọ́. Lọ́sàn náà yóò parí ẹ̀, lálẹ́ náà yóò parí ẹ̀. Ìjọ kan Kùránì mẹ́ta ni. So ìjọ kan Kùránì mẹ́ta ni. Abẹ́lẹ̀ ló ti àwọn oṣù yóò ní à Kùránì, a máa fi gba fàájì ni, a máa fi nájú ní Kùránì. Kí ló ní Kùránì? A máa ń ka gan ni. Ló sì kànáà sí dáwẹ́rẹ́wẹ́rẹ́ dáwàràwàrà náà ní ọmọ ká nígbà tọ́kọ̀ bá lọ ọdún Ọ̀yọ́ yóò sì mọ́ ọdún nìyẹn. Tó kí láǹfààní bí tá ń ká tẹ́ pé a lo òfin Ọlọ́run bá ti bẹ́ẹ̀? Kùránì sọ fún wa ká má bọ́ Ọlọ́run wórogún. Kùránì sọ fún wa ká má pa nǹkan míì papọ̀ níbi ìjọsìn fọ́lọ́run. Kùránì sọ fún wa bá ṣe tà, bá ṣe rà, bá ṣe jẹ, bá ṣe mu, ọ̀nà àláàlì, ọ̀nà haramu, kí la lè jẹ, kí la lè jẹ, bẹ́ẹ̀ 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 lọ nínú òfin, nínú wà, nínú ẹ̀kọ́. Kùránì sọ fún wa ká má pààyàn, má pa mùsùlùmí, má pa ẹni tí è ṣe mùsùlùmí. Kùránì sọ fún wa ká póbi wálé, ká pọ́n ara wálé. Kùránì sọ fún wa ká ṣàmójútó dáadáa lórí àwọn ọmọ wa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló fi pọ̀ ní Kùránì. Òun wa mọ́ tí ó lò ní Kùránì ju kó mọ́ pààyàn lọ, kó mọ́ pààyàn lọ, ó sì lóhun ha Kùránì. Ẹ sọ fún mi, Kùránì wo ló wá há torí tọ́lọ́? Kí láǹfààní pa ha Kùránì tá lò ó? Ọlọ́run ní mathaluhum, àpẹẹrẹ wọn, kamathali al-himari yahmilu asfara, ó dà gẹ́gẹ́ bí àpẹẹrẹ ràkúnmí ni tí wọ́n di tírà sórí ẹ̀. Kò mọ̀ tí bẹ́ẹ̀, kò mọ̀ tí bẹ́ẹ̀. Allahu Akbar. So lè kìí ṣe ẹ̀kọ́ fún mùsùlùmí tá a bá ti ń ka òfin Ọlọ́run, yálà à ń kà fúnra wa, wọ́n ń kà sí wa létí, à ń gbọ́ ní wáàsí lórí rédíò ni, àbí lórí TV ni, àbí nínú ìwé la ti ń ka ni, àbá wa ní wáàsí ni, ká máa tẹ̀lé òfin Ọlọ́run. Ìlànà ń ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam lélẹ̀ ìmọ̀ àti iṣẹ́ ni. Al-ilmu qabla al-amali. Àkọ́kọ́ nímọ̀ náà ká tó ṣiṣẹ́. A nímọ̀ ṣiṣẹ́ láì má nímọ̀.
Bẹ́ẹ̀ sì ni àṣù ní nímọ̀ ká tó mọ́ ṣiṣẹ́. Tí a gbọ́yé al-ilmu qabla al-amali, ìmọ̀ síwájú iṣẹ́ ni. Àwọn afáàbí ó tún fi kún wà ba'da al-amali. Kódà tá bá tún ṣiṣẹ́ gan á tún mọ́ wá mọ́. Ó fẹ́ kírun, ọkọ̀ nímọ̀ nípa ẹ̀kọ́ tó máa kí náà. Ó fẹ́ gba àwẹ̀, ọkọ̀ nímọ̀ nípa ẹ̀nà kó tó gbà náà. Níta bá fẹ́ ṣe á tìmọ̀ síwájú. So a ní ti ṣẹ́ síwájú láì má nímọ̀, bẹ́ẹ̀ sì náà ní nímọ̀ láì má ṣiṣẹ́. Yìí lẹ́ra ọ̀lẹ́mí wọn ní ah no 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 no, afá wá sí ẹ̀kọ́ mọ́ pọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Tàbáríkáwò yẹn bẹ̀rù Ọlọ́run, á fọ́ sí wẹ́wẹ́. Ẹ̀kà ní mọ́ ní ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, taqullaha, taqullaha haqqa tuqatihi. Ẹ páyà Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ páyà Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Bó lẹ́ni yóò ṣe páyà Ọlọ́run, òun ní mọ̀. Tó bá pẹ́ láàrin ọkọ síyàwó ni, láàrin òbí sọmọ ni, láàrin ẹ̀gbọ́n sábúrò ni, ọ̀gá sọmọṣẹ́ ni, àfáà sọmọkéwú ni, ìmáàmù sí pẹ́yìn ni, láàrin wọn sọ́nà ọba ni, báwo láṣẹ páyà gangan yẹn gan nìmọ̀. Tá bá wá nímọ̀ yìí, á wà lò, àtún ní nímọ̀ ká tún mọ́ lò. So Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ó kẹ́ àwọn Bani Isra'ila, ó kẹ́ wọn, ó fún wọn láwọn òjíṣẹ́, ó tún fún wọn ní tírà tó tí gbogbo ìwà àbàjẹ́ tán wù sọ́nà, ìwà òmùgọ̀, ìwà dìdìrìn, ìwà àìpé orí táwọn Bani Isra'ila ń síbẹ̀síbẹ̀ Ọlọ́run ṣàmójúkúrò fún wọn, ó tún lékùn kẹ́ wọn, ó tún lékùn dẹ̀ra wọn. Àmọ́ kàkà kí wọ́n dúpẹ́ fọ́lọ́run ọba lórí ẹ̀, wọ́n tún fi ìwà òmùgọ̀ wọ́n fún bọ́lọ́run ọba lórí. Ọlọ́ni wa idh qala Musa li qawmihi ya qawm. Ọlọ́ni ẹ̀yin Bani Isra'ila, ẹ tún rántí o, ní ìgbà tí Musa anábì ní tààrà sí yín, Musa, èdè Musa kìí ṣe èdè Lárúbáwá, èdè àjẹmí ni. Ìtumọ̀ Musa kí ni? Nínú ìtumọ̀ tí ń bẹ fún náà ní abẹ, abẹ blade, Musa blade. Èyí ló fi já sí wípé nígbà míì orúkọ tá a bá fẹ́ sọ ọmọ wa, ó yẹ ká mọ̀ túmọ̀ rẹ̀, torí pé orúkọ a máa róni. Ìtumọ̀ tí orúkọ bá gbé dání yóò máa jẹ́ àdúrà ọmọ tá a sọ. Àmọ́ nígbà míì bí ìtumọ̀ orúkọ ò bá ṣe gbọ́ sétí, lókùnwà tó dá sí pé ẹni tó jẹ́ orúkọ yìí tá a fẹ́ wò kọ́ ṣe, ìkan nínú àwọn ànábì Ọlọ́run bá ní, ìkan nínú àwọn sọ̀hábà ni, ìtumọ̀ rẹ̀ kàn wá mọ́. Ṣàgbọ́ yìí, eléyìí ni àdọ́bìtì lélẹ́yìí, principle lélẹ́yìí, ẹ̀rí fi bá rí tasmiyatul awlad, níbi ìsọmọ lórúkọ. Tábà sọmọ lórúkọ, orúkọ rẹ̀ gbọ́dọ̀ nítumọ̀. Ṣùgbọ́n tá a bá rí pé orúkọ yìí, àwọn ẹni tá a fẹ́ wò sọ ọmọ lára àwọn ànábì Ọlọ́run ni, àbí lára àwọn sọ̀hábà ni, lọ́kùnrin wọn lóbìnrin wọn, ààbò kátàkà mọ̀ túmọ̀ rẹ̀ mọ́. Tó ti ìtumọ̀ rẹ̀ ó dá, yíò túmọ̀ sí pé a lè sọmọ. Musa bíléèdì ló ń jẹ́ bẹ́ẹ̀, abẹ́ ìparí náà ń pè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ah, orúkọ ilé ẹ̀hẹ́ a rí pé a nílè fi ẹnu àbùkù kan orúkọ yìí, tó dá ànábì Ọlọ́run ti jẹ́. Tí ò bá sì dá ní Ọlọ́run bọ́ ní kó má jẹ́. So àwọn tá a bá ń sọ àwọn ọmọ wa ní Musa, àbá jẹ́ Musa, kìí ṣe pé torí bíléèdì pé máa ń fárun kọ́ la fi sọ ara wa o. À ń wo ànábì Ọlọ́run Musa, à ń bẹ Ọlọ́run bí ò bá tiẹ̀ ní fún wa tó, kò tiẹ̀ lè fún wa tó àlùbáríkà tó fún Musa. À ń bẹ Ọlọ́run kó fáwọn wa náà àlùbáríkà la fi sọ Musa àti Isa àti Muhammadu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn orúkọ àwọn ànábì Ọlọ́run tó dá sí pé kìí ṣe orúkọ Lárúbáwá táàtì ẹ̀mọ̀ túmọ̀ rẹ̀. Eléyìí nínú ẹ̀kọ́ ni. Náà Ọlọ́ni wa idh qala Musa li qawmihi, Ọlọ́ni ìwọ Muhammad sallallahu alaihi wasallam, jẹ́ ká tún sọ fún ọsẹ́ ní ìgbà tí Musa tó tún sọ fún àwọn ọmọ àwọn ìjọ rẹ̀, àwọn Bani Isra'ila tọ́lọ́wọ́ bá rán sí. Ya qawm, Ànábì Musa wá pè wọ́n, ya qawm, ẹ̀yin ìjọ mi, ẹ̀yin ìjọ mi. Ká lè mọ̀ Ànábì Musa pẹ̀lú gbogbo ìdààmú tí wọ́n fún, pẹ̀lú gbogbo wàhálà tí wọ́n fojú ẹ̀ rí, káì, la ilaha illallah. Àwọn Bani Israila wọ́n fojú Ànábì Musa, wọ́n fojú ẹ̀rí èmọ̀ níbi àwọn ìwà tí ó da, ìwà dìdìrìn, ìmá bá Ànábì Ọlọ́run bá lò pẹ̀lú ìwà aláìlẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ l'Ànábì Ọlọ́run sí ń kọ́ yín lẹ́kọ̀ọ́, ẹ sì gbẹ̀kọ́. Ẹ wà nínú ìṣòro, Ọlọ́run ọba ó wo tànábì rẹ̀, ó là yín kúrò lọ́wọ́ Fìràúnà tó ń pa yín, tó ń pa àwọn ọkùnrin yín, tó ń pa yín nígbà tí ẹ̀ ń pẹran. Bẹ́ẹ̀ sì ni ẹ tó wà nínú ìṣòro, ẹ dájú kọ omi, ẹ mọ̀ bẹ́ẹ̀ sì kọjá mọ́, ẹ sá fún Fìràúnà ni. Bọ́lọ́run ọba ò bá ní kí Musa kó fi pọ̀pá ọwọ́ rẹ̀ kó fi la omi, kí omi kó kú sọ́nà méjìlá, Fìràúnà ó mú yín, yóò sì pa ogbó yín. Kódà àlékún ìyàtọ̀ ló tún fi jẹ yín pẹ̀lú. Síbẹ̀síbẹ̀ náà, a tún sọ fún Musa, ìwọ Musa tún wá bá wa, wá bá wa, wá pàdé, wá pàdé Ọlọ́run ọba. Ọlọ́run ránṣẹ́ sí, Ọlọ́run bá Musa sọ̀rọ̀, tí Musa sì ń gbọ́ ohùn Ọlọ́run. Wa kallama Allahu Musa taklima, Ọlọ́run bá Musa sọ̀rọ̀, ó bá sọ̀rọ̀ bí ẹ̀ ṣe máa ń bá àyàn sọ̀rọ̀ gẹ́gẹ́. Tánábí sí Musa sì ń gbọ́ ohùn Ọlọ́run, ó sì fún ní tírà fáǹfààní yín náà ni, kó lè bá lè fi yín mọ̀nà ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, kàkà káwọn ọba ní Israẹla kó wọ́n juwọ́lẹ̀ fúnfún Ọlọ́run, abara mórí jẹ, ìwà òmùgọ̀ náà wù pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú ànábì Ọlọ́run. Síbẹ̀síbẹ̀, ànábì Musa kò wo eléyìí bóyá olórí ibú èèyàn ní yí ni, wèrè ní yí ni, kò sọ bẹ́ẹ̀. Abẹ́ni sórí mú ni, kò sọ bẹ́ẹ̀. Ìyẹn là fọ́ wá sí lára tẹ́ẹ̀kọ́ lára ànábì, àwọn ànábì Ọlọ́run bá lélẹ̀. Ká fi pẹ̀lẹ́kùtù, ká fi bá àwọn èèyàn lò. Ká má wo àwọn èèyàn ní wọ́n pé àwọn eléyìí wala dọ́ọ̀lìnà. Àmì àwọn eléyìí ti sọnù, wọn lè mọ̀nà mọ́. Ọlọ́run ní máa ń fi yàn mọ̀nà. Àbáwọn eléyìí, eléyìí tí eléyìí bó ṣe wà yìí, ẹ̀fílẹ̀ yóò mú gbókú ni, yóò mú gbókú ni, ẹ má sọ bẹ́ẹ̀. Bó ṣe wà yìí, yóò mú tí kú ni, ẹ má sọ bẹ́ẹ̀. Bó ṣe wà yìí, kéèyàn máa wọ 70 kó tún gbádùn ni, wọ́n sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní máa ń fi ní mọ̀nà. Ní àwọn ọ̀rọ̀ tó dáa, ọ̀rọ̀ tútù lọ́lọ́run máa ní káwọn ànábì rẹ̀ kan máa sọ pẹ̀lú àwọn èèyàn. Bàtọ́lọ́run bá rán Musa àti Haruna tó jẹ́ ànábì Haruna, Ọlọ́run rán méjì lọ bá Fìràúnà. Ọlọ́run ní wa qula lahu qawlan layyina. Tẹ bá dọ́dọ̀ rẹ̀, ẹ bá sọ ọ̀rọ̀ tútù, layyina, la'allahu yatadhakkaru aw yakhsha. Ó ṣe é ṣe kó gbọ́ wà sí, kó tara ẹ̀ páyọ̀ Ọlọ́run bá. Èyí ló já sí pé a fi pẹ̀lẹ́kùtù a mọ̀ fi bá àwọn èèyàn lò. Anábì Musa tún wá wò ó, wá pé àwọn èèyàn, ya qawm, ẹ̀yin ìjọ mi. Ìkára rẹ̀ mọ́ wọn, ó túmọ̀ sí Anábì Musa ó ti kàfàrà wọn, kò rí wọn bí ọ̀tá Ọlọ́run, kò rí wọn bí kèfèrí Ọlọ́run. Ya qawm, kò ní ẹ̀yin ọ̀daràn yìí, kò sọ bẹ́ẹ̀. Ó pè wọ́n mọ́rẹ̀, ya qawm, ẹ̀yin ìjọ mi tọ́lọ́wọ́ bá rán mi sí, innakum zalamtum anfusakum, ẹ ti ṣàbòsí fún ẹ̀mí ara yín o, ẹ ti ṣàbòsí fún ẹ̀mí ara yín o, ẹ ti ṣe Ọlọ́run ọba yín o, ẹ ti kó nira bára yín o. Kó má bàbá jẹ́ ìmọ̀ fún wọn, kí la wá sí tàbí wá kó mi, tàbí wá kó nira bára wa, tàbí ṣàbòsí fún ara wa. Ó wá ṣàlàyé bí tí khadikumul ijl, kò sí tó fà á tẹ́ fi kó nira bára yín, tẹ́ ṣàbòsí fún ẹ̀mí ara yín tó ju wípé nígbà tí mo wá lọ, tí mo kúrò lọ́dọ̀ yín, tọ́lọ́run bá pè mí, tí mo lọ gba ìmọ̀nà fún àǹfààní yín, tí fi mú yín mọ̀nà, ẹ wá mú góòlù, ẹ wá fi góòlù mọ ère ọmọ màálù, ẹ wá ń jọ́sìn fún a, ẹ ti ṣàbòsí fúnra yín. Ẹ̀yin bọ́lá bá bínú sí yín.
Àrẹ́sọ̀rọ̀ ni fàtúbú ila bari'ikum. Tó bá wá rí bẹ́ẹ̀, fàtúbú lẹ́sẹ̀kẹsẹ̀ oníkálùkù yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yìí, ẹ̀yà ẹ̀ṣì tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba yín, ẹ ronú ẹ̀ṣẹ̀ yín, ẹ ronú pìwàdà, kẹ́ ẹ kúrò níbi ìlànà jákújákú yìí, kẹ́ yé pa nǹkan papọ̀ níbi ìjọsìn fọ́lọ́run. Fàtúbú ila bari'ikum, ẹfẹ̀ ní ìmoore lọ sọ́lọ́run, ẹtúbá lọ ila bari'ikum, lọ́sọ́dọ̀ Ọlọ́run ọba, ila khaliqikum, òun ló dá yín, kìí ṣe tẹ́ǹsì yìí ló dá yín, kìí ṣe ère ló dá yín. Ànábì Ọlọ́run ló ń sọ eléyìí o, Ànábì Musa alayhi salatu wassalam. Àmọ́ ìbájá sí pé bọ́lá ṣe mú nǹkan ní ìrọ̀rùn fún àwa mùsùlùmí, fún gbogbo ọmọ ẹlẹ́yìn Ànábì sallallahu alayhi wasallam, àtẹ tó jẹ́ mùsùlùmí tó gbà fún Ànábì, tó gbà fún Muhammad, àtẹni tí ó tí è ṣe mùsùlùmí, ohunkóhun kó pera rẹ̀ ọmọlẹ́yìn Muhammad ni ọ́ sallallahu alaihi wasallam. Àwọn kan pera wọn ní Kírísítẹ́nì, sọfọ́nà alánà pé yá ṣe bà ní Israẹla, ṣe àwọn ọmọ Israẹli ni wọ́n ni? Ẹ ará Ọ̀yọ́ ń bẹ nínú wọn, ará Kwara ń bẹ nínú wọn, ilẹ̀ Ìgbò ń bẹ nínú wọn, Haúsá ń bẹ nínú wọn, Tápà ń bẹ nínú wọn, Àgàtú náà. Bó lẹ ṣe wá kanra pẹ̀lú àwọn ọmọ Yakubu? Ẹ dákun, Ọlọ́run ò rán Musa sí yín, kò rán Isa sí yín, kò rán Dáwùdù sí yín. Tó rá àwọn ànábì yìí, Ọlọ́run bá rán ó gbé wọn dé láàrin Bani Israẹla ní. Ewá tí ẹjọ́ náà bá rán sí gbogbo ẹ̀dá, kódà tó fi bá àwọn Bani Israẹla yìí àtàwọn àti gbogbo ìran ẹ̀dá yòókù, Ọlọ́run bá rán Muhammad sallallahu alaihi wasallam sí gbogbo ẹ̀dá pátá. Tó dá sí pé ọmọ ẹlẹ́yìn ànábì Muhammad sallallahu alaihi wasallam ìran méjì ni. Ìran kìíní, ummatu da'wa. Ìran kejì, ummatu ijaba. Ummatu da'wa ó ní gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn pátá. Ọlọ́bàá rán nàbí Muhammad sallallahu alaihi wasallam. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní u'titu khamsan lam yu'tahunna nabiyyun ba'di. Ọlọ́run bá fún mi ní nǹkan márùn tọ́nà bọ̀ fún ànábì kan síwájú mi. Gbà tó bẹ̀rẹ̀ sí kàlọ́ tó kàlọ́ tó kàlọ́ tó kàlọ́, ó ní wa bu'ithtu ila an-nasi kaffa. Ọlọ́run bá gbé mi dé fún gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn pátá. Torí pé àwọn ànábì tó wá síwájú mi, Ọlọ́run bó gbogbo wọn dìde illa ila qawmihi, lọ́sọ́dọ̀ àwọn ìjọ wọn nìkan náà. Musa fi ní ya qawmi, ẹ̀yin ìjọ mi. Bó lára Yorùbá ṣe wá wà nínú ìjọ Musa? Bó láṣe wá wà ń bẹ̀ ẹ̀yin jẹmọ́ ìjọ àwọn kan nìyí náà. Gbogbo ẹnikẹ́ni tó bá wá juwọ́lẹ̀ fún Muhammad sallallahu alaihi wasallam, a máa bẹ nínú tán pè ní ìjọ ummatu kìíní ìjábà, àwọn tí wọ́n jẹ́ pé ànábì. Bó tẹ̀já sí pé gbogbo wa pátá lọ́nà bá rán ànábì sí. So ummatu dáwà, gbogbo àwọn tọ́lọ́ bá rán ànábì sí pátá ní gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ọlọ́run bá mú ẹ̀sìn, ìlànà, òfin, ó mú fúfúyẹ́ fún wa, nírọ̀rùn fún wa. Bí ẹ bá dáná ẹ lánàá, ó ń tẹ̀lé egún, níjẹta ó ń gbẹ́yọ̀ ẹ̀rì, alẹ́ àná ó ṣòro, tó bá ti lóhun ò ṣe mọ́, ah, Ọlọ́run dákun dáríjì mi, astaghfirullah wa atubu ilayhi, mi lè padà síbẹ̀ mọ́. Tó bá lóhun ò ṣe mọ́, ah, tó sì pé la ilaha illallah, Ọlọ́run dáríjì, ó tán náà. Ṣùgbọ́n lọ́wọ́ kò sí bẹ́ẹ̀ fún àwọn ìjọ Musa. Ẹ̀rì fún wọ́n jẹ́yẹ̀ tó le, bẹ́ẹ̀ lọ́wọ́ wá fún wọn lófin tó le. Ànábì Musa wá ní fatubu ila bari'ikum. Tó bá wá rí bẹ́ẹ̀, látara pé ẹ mú góòlù ẹ fi mọ ère màálù, ọmọ màálù tẹ́ ń jọ́sìn fún, tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run bá ń bínú sí yín o, ẹ ṣàbòsí fún ẹ̀mí ara yín o. Fatubu ila bari'ikum, kẹ́yìn náà kẹwàá ṣe tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run. Lọ́nà wo ni? Faqtulu anfusakum, ẹ máa para yín. Ọlọ́run ní ẹ máa para yín. Bàbá máa pàyà, ìyá máa pa wọ́n mọ́, kìí kó máa para rẹ̀ o, bàbá ó para ẹ̀kọ́ o, ìyá ó para ẹ̀kọ́ o, ẹ dájú kọra yín. Bẹ́ẹ̀ nìkan bá ṣẹ́ nìkan lórí pa wọ́n náà ṣalọ́rùn lẹ́fi para yín gan.
Ọlọ́run ní faqtulu anfusakum, Ọlọ́run ní ẹ máa para yín. Ẹ̀rí lọ́bẹ̀rẹ̀ sí ní para wọn, lọ́bẹ̀rẹ̀ sí ní para wọn, mélòó náà ni wọ́n. Dhalikum khairun lakum inda barikum. Ọlọ́run ní tọ́rọ wọn bá fẹ́ fún yín ní tó sì lóore fún yín. Inda barikum, lọ́dọ̀ Ọlọ́run bá tó dá yín. Ẹ̀rí ìjì ẹ̀ṣẹ̀ yín lélẹ́yìí, ìtánà kúrò níbi ẹ̀ṣẹ̀ lélẹ́yìí, ìgbà tútù bá yín lélẹ́yìí. Fataba alaykum, Ọlọ́run tún dáríjì wọn, Ọlọ́run tún gba tútù bá wọn. Nígbà tí wọ́n parọ́ ẹ̀yà òtítọ́ sọ fún ọkùnrin tó Ànábì Mùsá, nígbà tí pípa yìí pọ̀, ìwọ Ọlọ́run dákun, ó bá bẹ̀ lọ́run dákun jọ, wọ́n jẹ́ kí wọ́n para wọn tán, mélòó náà ni wọ́n, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run dáríjì wọn. Fataba alaykum, Ọlọ́run bá tún gba tútù bá wọn, bá tún dáríjì wọn. Innahu huwa tawwabur rahim. Ọlọ́run wọn náà wà dájúdájú tàwáàbù ni, ọba tó dá sí pé gbogbo ìgbà tí èèyàn bá ti ń ṣe tútú bá lọ sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run rẹ̀ láti dáríjì ni, lọ́sàn ni, lóru ni, lálẹ́ ni, kò sígbà tá a dẹ́ṣẹ̀ tọ́lọ́run bò rẹ̀ láti dáríjì wá. Kódà a ní láti orojọ́ fẹ́ nìkankan. Wọ́n náà ṣe ìtìrọ́fù, àwọn confess, tá ló ń confess fún? Àṣàkáṣà. Wọ́n ni a confess ẹ̀ṣẹ̀ rẹ̀, mo jẹ́ ẹni ẹnu pọ̀tù ẹmọ pààyàn. Ah, ẹni tó ń confess fún gan ẹlẹ́ṣẹ̀ lòun náà. Rédèrèdè rẹ̀rẹ̀rẹ̀ jákujàku játijàti. Tí wọ́n lọ́ọ̀bà láfẹ́ kó dáríjì wá, ó mọ̀ ń tá dá nínú ẹ̀ṣẹ̀, ó mọ̀ ń tá dá. Wọn náà dákun dáríjì mi, ẹlẹ́ṣẹ̀ ní mí. Máa wùlẹ̀ sọ pé ẹmọ pa báyìí bó ṣe báyìí, máa wùlẹ̀ rojọ́, Ọlọ́run mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run bá gbogbo tí ẹ̀ nídìí pé ká máa rojọ́ fún pé wọ́n náà dákúnjọ, ẹ mo ṣe ṣìnà, ẹ mo jalè, ẹ mo pààyàn, mo ṣe lè, Ọlọ́run ò nídìí rẹ̀. Táwa ní ẹ ń tọ̀hún tá mo tí ó wà sọ pé káwá confess ẹ̀ṣẹ̀ wa. Ah, ọlọ́mọ kò sùúrù. Ẹ wá gbọ́ wọn lẹ́nìkan ó ń confess ẹ̀ṣẹ̀ rẹ̀, èmi ni kíní kan, èmi ni mo ṣe kíní kan, èmi ni kíní kan, èmi ni kíní kan, èmi ni kíní kan. Ah, ó ti tó, Ọlọ́run ti dáríjì ẹ̀. Bọ́ọ̀lù ṣe wọ́n dáríjì? Ìwọ tó ń confess ẹ̀ṣẹ̀ fún, kí ni wọ́n? Àìmọye pásọ mọ̀ ní káwọn ẹ̀kún wọn yá ẹ confess, olóòmọ̀ àwọn olóòmọ̀ wọ́n kó. Subhanallah. Irú ẹ̀nà láàmọ́ rí láàrin àwọn mùsùlùmí, ẹ sì máa rí láàrin àwọn olùkọjálà tí ń tánà bí fílẹ̀ fún wa tí wọ́n ní kókò táwọn àwọn rádẹ̀rẹ̀dẹ̀ rédèrèdè, àwọn àfóǹtọ̀ ríkà wọ́n mọ̀ sọ fáwọn ọmọ kí wọ́n pé wá ní tẹ́ bá ti dá lẹ́ṣẹ̀ mọ́ wá sọ fún mi. Ìwọ gan fúnra ẹ gan, gbólóhùn tó sọ gan gbólóhùn ẹlẹ́ṣẹ̀ ni. Ọlọ́run ni, Ọlọ́run ládájọ́ ẹ̀ṣẹ̀ wa kọ̀, bá àdájọ́ ẹ̀kọ́ gan ó mọ tá a dá nínú ẹ̀ṣẹ̀, ó sì mọ bí tó ti gbá wa mú. Tábà wá tọrọ àforíjì, Ọlọ́run ládájọ́ ẹ̀kọ́. Ó làbúrà máa sọ pé báyìí báyìí, kódà kò bá làákàyè mú pẹ̀lú, kò bá làákàyè mú, torí pé bọ́lọ̀ bá ti ẹ̀dáríjì wa, àwọn èèyàn tí wọ́n gbọ́n tá ń sọ wọ́n mọ̀ fojú ẹ̀ wò wá, ìbọ́mọ̀ èdè ènìyàn ni wá. Nígbàtẹ́ nìkan wá tó kọ̀nfẹ́sì, ẹni báyìí wọ́n lọ sí ibi ọjà wọn, gbogbo lọ wọn, mo ná wọn, gbogbo wọn sá lọ, àtàwọn báyìí báyìí náà mo fọ́lé wọn, mo kówó wọn, mo ti ń ṣe sí, ó ti lé 10 years nìkan tó kọ́nà kó dáríjì mi. Kò pẹ́ kó jìnà, owó ìjọba sọnù. Ìgbà tó owó ìjọ sọnù, tẹ́nìkan ò sì confess bẹ́ẹ̀ nínú ìjọ, ìwọ ní ọgọ́rùn sí àá ẹkú orí ánàkùnmùlá. Àwọn ọmọ oníkálùkù kó fi ká fi ẹ̀ṣẹ̀ wa pamọ́ sí ara wa. Ayé sọ, ah, Alhamdulillah, wallahi kí ẹmọ ọdún bọ́lá ṣe mùsùlùmí, mùsùlùmí máa nílà káyè púpọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní kullu ummati, ó ní gbogbo ọmọlẹ́yìn ní pátá mu'afa, gbogbo Ọlọ́run bá yóò ṣàmójú kúrò fún illa àyàfi al-mujahirin, àwọn aláṣehàn tó bá dáná tán, ààwẹ́ nìkan yóò wá Kọ́nà dáríjì mi ò fà tí mo ṣe dáadáa náà kò ṣe gbọ́. Nígbà tó sọ pé ló ṣe lálẹ́ àná, owó fẹ́ gbọ́. Ẹ̀ mo ṣe ṣìná, Ọlọ́run dárí, mo ṣe ṣìná. Ẹ̀hẹ́, gbólóhùn tó sọ ìgbẹ̀rún jẹ́ kọ́nà kó dáríjì ọ̀. Anábì ní gbogbo ẹlẹ́yìn pátá lọ́nà ó darí ẹ̀ṣẹ̀ wọn jì, àfi àwọn tó máa ń ṣe wọ́n á dẹ́ṣẹ̀ tán, wọ́n tún mọ́ wá sọ fáwọn èèyàn pé ẹ̀ṣẹ̀ báyìí làwọn dá. Ká fi ẹ̀ṣẹ̀ wa ká fi mọ́ tálàfẹ́ rú bẹ́ ẹ̀ṣẹ̀ wa fún tàlótọ̀? Àfáà náà dà, ìmáàmù náà dà, pásítọ̀ náà dà, àwọn àjá tí èlé ẹni funfun lọ́sàn, èèyàn dúdú lóru. Subhanallah. Ẹ̀kọ́ ẹ̀sìn Islam lélẹ̀, òfin Ọlọ́run ọba lè yí. Ẹ̀rí Ọlọ́run tó dá wa, ó mọ̀ pé èèyàn ni wá, ó sì mọ̀ pé èèyàn tá jẹ́ ìsìn kò sí ní àmọ́ dẹ́ṣẹ̀ ni, kò sí àmọ́ dẹ́ṣẹ̀. So àìwá dẹ́ṣẹ̀ ká tún máa wá máa polongo rẹ̀ káàkiri, ká máa wá kéde ẹni ó ti confess, confess your sin to who? Ànábì wa Musa alayhi salatu wassalam, ó bá àwọn ọmọlẹ́yìn rẹ̀ sọ̀rọ̀ kí wọ́n ṣe tútú bá, torípọ̀ Ọlọ́run ọba ọba tí máa ń gba tútú bá ní. Ó ṣe olè kẹ́ṣẹ̀ wa púpọ̀ tó, Ọlọ́run rẹ̀ láti gba tútú bá wa. Ọba oníkẹni, Ar-Rahim, tó sì kẹni gbogbo ẹnikẹ́ni lọ́nà bá fi lè gba tútú bá rẹ̀, Ọlọ́run ọba ó kẹ́ pẹ̀lú májẹ̀mú ni o. Táwa náà bá ṣe tútú bá, táa bá ṣe táúbà ní àsìkò, àbí táa bá tẹ̀lé májẹ̀mú táúbà, Ọlọ́run ó fi gbà. Táa bá tẹ̀lé májẹ̀mú rẹ̀, Ọlọ́run ò ní gbà. Fìràúnà òun náà tọrọ tútúbá, ó tọrọ táúbà, ṣùgbọ́n gbà tó ti tẹ̀lé sí lómìnì, ó ní àwọn dájú mo báyìí o, inni amantu, ó tún wá nígbàgbọ́ bima amanat bihi banu Isra'il, pé a Ọlọ́run ọba táwọn Banu Isra'il tí mo fẹ́ pa tí wọ́n nígbàgbọ́ sí, èmi náà ti wá gbàgbọ́ báyìí. Tí ó ṣàǹfààní fún ṣàǹfààní bẹ̀ táwọn bá tó ájízì lélẹ́yìí, ìṣe tútú bá ẹni ìkágara, irú ẹ̀nà máa ń ṣe fún àwọn tó máa fẹ́ pa, àwọn tó máa fẹ́ fáyà, àwọn firing squad. Ẹ̀rí ó ti dàdúgbò rú, ó ti dalérú, ó ti dàwùjọ rú, ó ti pààyàn lẹ́kúnjáyé. Wọ́n wá mú wọ́n wá lọ́fẹ́ sẹ́yìn ẹ̀ tí àgbá, àbọ́fẹ́ pa lókùnso, wọ́n fẹ́ kókó ẹ̀sọ́, wọ́n lọ ya tútúbá, Ọlọ́run dáríjì mi ọ̀ túbá tó ṣàǹfààní. Nígbàtà ti rí kú, kò sí tútúbá mọ́. Ọlọ́run wà ní qultum ya Musa lan nu'mina laka hatta nara Allaha jahra. Ọlọ́run ní ẹ̀yin Bani Isra'ila, ẹ tún rántí, ẹ rántí nínú ìdẹ̀ra tó wọn náà bá tó ń ṣe fún yín nígbàtà ẹ sọ wípé ya Musa, ìwọ Musa, ìwọ Musa. Ẹ̀rí kò fi ẹ̀kọ́ bá nàbí Musa lò. Lóòtọ́ ànábì Ọlọ́run wọ́n lórúkọ, a lè pè wọ́n lórúkọ, ṣùgbọ́n ìfi ẹ̀kọ́ bá àwọn ànábì Ọlọ́run bá lò, òun ní ká fi ìròyìn iṣẹ́ tí wọ́n gbé dání ká fi pè wọ́n, ká fi ìròyìn iṣẹ́ tí wọ́n gbé dání ká fi pè wọ́n. Àpọ́nlé ni fáwọn ànábì Ọlọ́run, bẹ́ẹ̀ sì ni àpọ́nlé ni ẹ̀rí, bẹ́ẹ̀ sì ni àpọ́nlé ni fún àwọn àfáà tí wọ́n gbé ìmọ̀ Ọlọ́run bá dání. Kàfẹ́ ẹ Musa, Musa sọ fún wọn, Musa, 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 àlá ó ní respect. Anábì Musa, Rasulu Musa, ẹ ó ti fàpọ́nlé sí. Lóòtọ́ Musa lórúkọ rẹ̀ lóòtọ́, ṣùgbọ́n á fàpọ́nlé sí. Àwọn Yahudi ìgbélé yóò kàn wọ́n o. Irú ẹ̀ náà fẹ́ ṣẹlẹ̀ láàrin àwọn Mùsùlùmí. Nǹkan bá wájọ́ náà, Muhammad, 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 Ànábì sì fẹ́ sọ̀rọ̀. Ọlọ́run wá sọ áyà kalẹ̀ nínú Al-Qur'an. Innal ladhina yunadunaka min wara'il hujurat aktharuhum la ya'qilun. Ọlọ́run ní ọ̀gọ̀rọ̀ àwọn tí wọ́n wà lẹ́yìn ògiri, Muhammad, Muhammad, Ọlọ́run ní ọ̀gọ̀rọ̀ wọn ò ní làákàyè.
Walau annahum sabaru hatta takhruja ilayhim lakana khayran lahum. Tó bá gbà wọn ni wọ́n bá ṣe sùúrù tó sì faradà ní tó wà náà fi jáde sí wọn, tó wọ́n bá wọn sọ̀rọ̀, tó ń bí ẹlọ́rọ̀ tó fi ń bá wọn sọ̀rọ̀, kò bá lóore fún wọn. Ẹ̀rọ sọ̀hábà ẹ̀rí ya Rasulullah, bọ́sí máa ń pè ní ya Nabi, Abal Qasim, wọ́n yìí pè Muhammad, qala Muhammad, qala Muhammad rárá. Umaru ní sami'tu Rasulallahi, mo gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run ọba Allah. Àwọn sàbẹ́ yòókù ní sami'tu Rasulullah, mo gbọ́ tó jíṣẹ́ Ọlọ́run ọba Allah tó sọ báyìí. Àpọ́nlé ni lóòtọ́, ìwọ ló bí ó fọmọ rẹ̀ sílé kí Ọlọ́run ti ṣe ọmọ rẹ̀ ó jẹ́ àfá, àfá tó dúró dáadáa, tí í ṣe àwọn alúfáò, àwọn àfá sàn tó dúró ti ìmọ̀ Ọlọ́run àti ìfi ìmọ̀ Ọlọ́run ṣiṣẹ́, ó mọ̀ fún respect ní tó gbé dání, ó ju wọ bàbá rẹ̀ gan lọ, kámọ́ ti wọ́ sọ ìwọ ẹ̀gbọ́n rẹ̀ àbí sísá rẹ̀ àbí bùrọ̀dá rẹ̀. Àfá Abdullahi wọ́n sì ló bí, Àfá Ibrahim wọ́n ló bí. Àfá nílò tó gbé dání ni ó fi pọ́nlé Ibrahim. Ó bá sọ bẹ́ẹ̀ náà, wọ́n ni bàbá rẹ̀, kò sí láì fi ń bẹ̀, ṣùgbọ́n ọba tó pọ́nlé kún kó fi àpọ́nlé fún bẹ́lá rẹ̀. Ká má ti wá sẹni tó dá sí wípé kìí tí ẹ ṣe bàbá gan, akànlánú padà ni. Abdullahi, ẹ kí lẹ fẹ́ tí ó fẹ́ dà Abdullahi ní tó bó ti dàfà wọ́n náà mọ̀ bá fà ní ohun ọmọ fẹ́ kàlámù ní ẹgbà náà kìí ṣe wà tó dáa tí ìyẹn máa ń pààyàn lé ní, ìyẹn máa ń pààyàn lé ní. Ẹni tó bí wa lórúkọ, bàbá tó bí wa lórúkọ, ṣùgbọ́n kò bẹ́ ẹ̀kọ́ ẹ̀sìn Islam mu, kọ́ ẹ pé a mọ̀ á kú bàbá wa lórúkọ. Kí ló bàbá rẹ̀? Ibrahim. Ibrahim. Wọ́n lọ bá sọ yìí nílẹ̀ Yorùbá, bàbá rẹ̀ ń sọ ní tó ṣe kó tó bí ọ. Eléyìí ṣe wà pọ́nlé nínú ẹ̀sìn pẹ̀lú wà á fi tí ó pa wá àti bàbá rẹ̀ papọ̀ wá fi sí bàbá mi, wá lè fi bàbá mi Ibrahim. Kódà yẹ gan nílẹ̀ Yorùbá gan, ayé sọ fún bàbá ẹni bẹ́ẹ̀. Ah, bàbá mi Ibrahim. Ah, Yorùbá ní wọ̀nyí lè bú àgbà, ayé sọ fún bàbá ẹni. Tí gbogbo ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni. Bí àwọn òyìnbó bá láwọn àṣà yìí lọ́dọ̀ wọn, àṣàkáṣà ni. Ọmọ òlànà pàgà yóò sì pé bàbá rẹ̀ wọ́n John, John, come, come. Bẹ́ẹ̀ bá nílẹ̀ Ìgbò náà, Ìgbò náà nínú àṣà báyìí, Chukwudi, bàbá rẹ̀ lọ́pẹ̀ ní ẹ́. Subhanallah. Eléyìí ṣe ẹ̀kọ́, kìí ṣe ẹ̀kọ́ gidi lára ìlẹ́kọ̀ọ́ àwọn Yẹ̀húdí ni, àwọn Banu Isra'ila, nígbà tí wọ́n pa Ànábì wa Musa. Wa idh qultum ya Musa, ẹni ya Musa, ìwọ Musa, ẹgbọ́n yìí pé ìwọ Musa, la ilaha illallah. Ẹ̀tẹ̀ ni ya Rasulana, ìwọ òjíṣẹ́ wa tọ́nà bá rán sí wa. Ya Rasulallahi, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ya Musa, pẹ̀lú gbogbo orí tọ́nà bá ní kí Musa kó ṣe fún yín. Aláìmọ́ ìlànà Banu Isra'ila. Ọlọ́run ní wa idh qultum ya Musa, Ọlọ́run nígbàtà ìpè Musa, gbàtọ́lẹ̀ tó wá pé ọ̀rọ̀ agbọ̀nà tó wá sọ, lan nu'mina laka, ìwọ Musa, láyéláyé táfi kú àrí nígbàgbọ́ sí ẹ. Subhanallah. Lan nu'mina laka, à ní ẹbà gbẹ̀gbọ́ táfi kúrò láyé. Hatta nara Allaha jahra, àyàfi títí tó bá jẹ́ ká rọ́lọ́run ní fètèètè táàrí gẹ̀gẹ̀ báyìí, bá ṣe ń wọ́ yìí afẹ́rọ́lọ́run náà. Fa akhadhatkumu sa'iqatu wa antum tanzurun. Ọlọ́run kò pẹ́ kó jìnà tí wọ́n bèèrè lè lọ́wọ́ Ànábì Mùsá, ẹ pè ní pé àgọ̀, ẹ pọ́nlé, ẹ tó wá bèèrè bèèrè dìdìrì tí ò ṣe ní láǹfààní. Tẹ́ bá rọ́lọ́run kí ẹ túnmọ̀ sí fẹ́ nígbàgbọ́ sí i.
Àìmọ́rí Ọlọ́run yìí yẹn ní kẹfà nígbàgbọ́ sí ni. Bẹ́ẹ̀ bá ti ẹ̀rọ Ọlọ́run tọ́, àwọn nǹkan tẹ́ ti rí nínú àwọn àmì Ọlọ́run tẹ́ ti rí tó sì jẹ́ àǹfààní fún yín, eléyìí gan tó yín nígbàgbọ́. Bọ́lọ̀ ṣe bínú sí wọn nìyí. Lọ́bàá ní gbogbo pátá lọ́bàá kú. Ẹ̀rì Ọlọ́run ni fàkàtà kùmú asọ́ ẹ̀kọ́ yẹn ni igbe igbe. Ọlọ́run bá ní káwọn mẹ̀lẹ́kà kún wọ́n jágun mọ́ wọn pá, ogun wọn wọlé bẹ́ẹ̀ sí ti mọ́ yòókù nù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà tó kẹwọn, ó tún jí wọn dìde. Ah, wọ́n ní sẹ́lẹ̀ àwọn yọ̀ ò aláìwọ̀n yọ̀. Ọlọ́run sì nífẹ̀ẹ́, ó fi ìfẹ́ wọn ó fi hàn. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà, wọ́n fi àìmórí ẹ̀rí, wọ́n fi kún, wọ́n fi bọ́lọ̀ ọba lò pẹ̀lú ìfẹ́ Ọlọ́run tọ́lọ́run bá lé sí wọn. Ìbájẹ́ sí pé wọ́n juwọ́lẹ̀ fánàbí Muhammad sallallahu alayhi wa sallam, òun ni tí wọ́n gba Al-Qur'ani gbọ́ ni, gbogbo táǹkà ìyá ànímọ́ ká, ànímọ́ ká, àbí kò ṣẹlẹ̀ gan lórí ajá ẹ̀yà ànábì. Ànábì kò mọ̀ ń pa àwọn nǹkan wọ̀nyí, àwọn àgbò mọ̀ pẹ̀ bó ní Bani Israila ṣe wá kan Banu Odùduwà, ẹ́ ọmọ ilẹ̀ Yorùbá ni wá, bó lè ṣe wá kan wọn. Ṣùgbọ́n láyé pé àìfẹ́ juwọ́lẹ̀ fánàbí wa Muhammad sallam, Ọlọ́run wá ń fi yẹn tú àṣírí wọn síta láti máa jẹ́ kí àwọn tó ń bẹ láyé nígbà náà nílùú Mọ̀dínà kán mọ ìkẹ́ àti ìdẹ́ tọ́lọ́run bá ti ṣe fún wọn. Ẹ wá wò bá ṣe mọ wá kà ní títí títí tó fi dìgbẹ̀yìn ayé. A máa máa ìmórí tí ń bẹ lára Yehudi, tí ń bẹ lára Nasara, tí ń bẹ lára Bani Israila, kó lè bá jẹ́ ẹ̀kọ́ fún kálukú wa. Tọ́lọ́ bá ṣe oore fún ni, Ọlọ́run náà la máa dájú ọpẹ́ oore wa, láfi oríkèéríkèé ara wa láfi jọ́sìn fún. Bẹ́ẹ̀ sì ni oore tó tóbi tọ́lọ́ máa ṣe fún ni, òun náà ní kí ọjọ́ wọlé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àìmọ́jẹ́ bẹ́ẹ̀ ní tó ṣe Bani Israila yóò tó ṣe wọ́n tí ó ṣe èyàn yóò jù bẹ́ẹ̀ lọ. Inshallah á tún mọ́ tẹ̀síwájú ní ọ̀la níbi tí a bá dé yìí. Ayàtà kàgbẹ̀yìn yìí á tún ká tún lè mú àwọn ẹ̀kọ́ ọlọ́tùnlọ́tún wá fún àwọn mùsùlùmí lórí ẹ̀. Kọ́nà bá Allah subhanahu wa ta'ala kó fi àlékún àgbọ́yé, kó fi jìkẹ́ wa lórí tí a ṣe yìí. La ilaha illallah wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. A ṣe níbi ìṣẹ́jú 5 tó wá tàbá níbi ìrìnkí àlọ́wọ́. 1, 2, 3, 4.
Question tèmi ni pé tí olè tí ó jalè ló jalè yẹn sì, èèyàn ti wá mú, ó wá ń bẹ̀bẹ̀ pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ àbí ṣé a lè pé àforíjì náà tó tọrọ ń bẹ̀rẹ̀ ká yọ̀ǹda rẹ̀ àbí ká yọ̀ǹda rẹ̀?
Ẹni tí ìbéèrè pé tí ó jalè, táwà sí wà níbi tó ti jalè, táwà mú tó wá ń bẹ̀bẹ̀ ká jọ lọ́wọ́, ká má tún mú sáyé, kí ni ká ṣe? Tó bá yẹ pé ẹni yìí kò bá gba dúkìá ìyẹn ni kò bá gbé dúkìá ẹni kankan mọ́ títí ẹ̀, ká bá gbé mọ́jẹ̀mú pé ṣé o ní ṣe o ní padà síbẹ̀ mọ́. Táàsì mọ̀ wípé ẹni tó dá sí pé a gbọ́ pé iṣẹ́ rẹ̀ gan iṣẹ́ olè ni, akàrí kó jalè níjọ́ yìí, irú ẹni bẹ́ẹ̀ ló fìgbà tí dúkìá ẹnìkan ò ti wà lọ́wọ́ rẹ̀, káwa náà ká dáríjì, ká yááfì rẹ̀, ká sì bá gbé mọ́jẹ̀mú pé má ẹ bá jalè mọ́, kó mọ́ lọ. Mọ́ tó bá yẹ pé dúkìá ẹ̀kan bá ń bẹ lọ́wọ́ ẹ̀, onímọ̀ ẹ̀dàkùn ẹjọ́ ẹ̀dàkùn ẹ̀dàkùn ṣe bẹ́ẹ̀ mọ́. Owó àpò rẹ̀ ń kọ́ lẹ́yìn délé, lẹ́yìn délé nìkan, má bèèrè lẹ́yìn nìkan, rárá o. Owó àpò tó wà lọ́wọ́ rẹ̀ yìí, tá bá mẹ́ni tó ní, á gbà lọ́wọ́ ẹ̀, á fẹ́ tó ní. Tá bá sì mẹ́ni tó ní, bóyá ẹni tó gba owó lọ́wọ́ ẹ̀, bóyá ẹni tí ò lè rí mọ́ ni, á gba owó yìí lọ́wọ́ òun náà, á wà fi ṣe sàrà, á wà dáríjì kó mọ́ lọ. Tó bá yẹ pé ẹni tá bá ti mọ̀ pé ẹni yìí, ó lè ní sám, ìmọ̀ jalè dáadáa, irú ẹni bẹ́ẹ̀ àní dá lóhùn. Tó bá sọ wípé ká fi òun lẹ̀, àwọn ò ní dá lóhùn. Tó ti àní dá lóhùn. Tó ti àwọn tó bá yẹ kí ó gbọ́ sí kéèsì rẹ̀ tó fi bá wí, á lè kí wọ́n gbọ́ sí. Now, number 2. À ń gbọ́.
Dá owó zaka.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ìdá owó zaka tó fitiri
Àfà tó kọ́ àwọn alásàlátù jọ, tó wá ní ká máa dáwó yẹn wá títí ọjọ́ náà fi tó pé ó bá wọn yọ sàkáàtì, ṣé bá làákàyè mu?
náà. Ìbéèrè àkọ́kọ́ ni pé àfá alásàlátù táwọn èèyàn wá ń tó ní káwọn èèyàn kọ́ máa dá owó zakatul fitiri, ìyẹn jákà, tó ní kọ́ máa dá owó jákà fún títí tí ó fi dìgbà tí wọ́n fi yọ, tí ó dá bí ò dá? Eléyìí ò ní pínlẹ̀ ní ẹ̀sìn Islam. Kò sọ bí tó lọ fáwọn èèyàn. Mọ́ bá fi di ìgbà tí àsìkò zakatul fitiri bá tó, wọ́n á ní àìmọ́ bínú, owó mi jẹun bó ṣe jẹ́ títí ìyẹn ò sí nínú ẹ̀sìn náà. Tó ti tó bá dẹ̀ tó bá ń gbowó àwọn èèyàn sọ́wọ́, àkọ́kọ́ owó kọ́ là fi yọ, oúnjẹ ni, zaka tó ń jẹ ni. Tó bá yẹ pé òun fẹ́ bá wọn gbowó yìí dání, ó sọ̀rọ̀ ẹ̀dí alájọ tó ń gbowó dání, kò sí láìfí. Tó bá ti dìgbà tó bá ti di ìjọ ọdún, kó dọ́wọ́ àwọn ẹni yẹn padà fún wọn, kó lọ fi ra ìtàn bá mọ̀ pé àwọn fi ṣe zakatul fitri ní tó ń bẹ nínú ẹ̀sìn nìyẹn.
Tí ò bá dá padà, tó yẹ kó bá wọn ra nǹkan yẹn àbí ó rà kò rà, àwọn tó kówó yẹn fún, ṣé ládàá wà fún wọn?
Àwọn tó kó ẹ̀fọ́ ládọ̀ sí fún wọn. Tó lọ́nà ọ̀pọ̀ Ọlọ́run àwọn náà tí yọ ìjà wọn tí yọ owó làwọn kó fún, tó ti owó ni wọ́n kó fún, kò sí ládá fáwọn náà. Náà
Nínú ọjọ́ 10 Laylatul Qadr, ọjọ́ mélòó ni òru gbígbàdúrà máa ń wà? Ṣé kò jẹ́?
náà ní àwọn òru ìgbẹ̀yìn, ọjọ́ kan náà ní òru Lailatul Qadr tó ti, àmọ́ kò túmọ̀ sí pé ọjọ́ òru yẹn kan náà ní Ọlọ́run gbà àdúrà ẹ̀dá. Gbogbo ọjọ́, kò sígbà tọ́lọ́run kò gbà àdúrà ẹ̀dá, àtọ̀sán àtòru àti àṣálẹ́ àti anytime Ọlọ́run gba àdúrà ẹ̀dá tó ti bẹ́ẹ̀ tó ti. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń ta akọ́ ń ta ti mọ̀ ní pé Ọlọ́run sọ̀kalẹ̀ ní gbogbo òru gbẹ̀yìn every night láti máa gba àdúrà mùsùlùmí àti máa tọrọ àforíjì, máa dáríjì mùsùlùmí gbogbo òru. Ṣùgbọ́n àlékún á tún wá wáyé tí ẹ máa tún wá ṣe kò gẹ́ òru Lailatul Qadr náà.
Ẹlẹ́kẹta, àfà tó máa ń jó iṣẹ́ tó wá sọ iṣẹ́ dúdú yẹn tó máa ń jó tó wá sọ di ẹ̀yìn ìṣínú, tó wá jó iṣẹ́ náà, ṣé ohun tó ṣe yẹn ó ba àwẹ̀ rẹ̀ jẹ́ àti àdúrà tó ṣe nípa tó ṣe yẹn?
Wọ́n ní àfáà tó máa ń jó oògùn kìí ṣiṣẹ́. Àfáà tó máa ń jó oògùn, òun náà mọ̀ pé tó ń jó dá, kò wá jó lọ́sàn àwẹ̀, ó wá ń jó lẹ́yìn ìṣe ló wá ń jó. Kílé tó fi jó lọ́sàn títí òkùnkùn oníkùn kó nínú mọ̀mọ́nú? Òun náà mọ̀ pé wọ́n yẹ pín ẹlẹ́dẹ̀, wọ́n sì pín ajá, kó wá kan ìmáàmù, wọ́n ní ìmáàmù tí ń nìyí o, ẹlẹ́dẹ̀ tí bóòlù ẹgbẹ́ pín tó jẹ́ iṣẹ́ àńjò nǹkan, iṣẹ́ babaláwo ni, kìí ṣiṣẹ́ àfá títí yẹn lòun náà fi jó lọ́sàn káwẹ̀ rẹ̀ kó má bàa bàjẹ́. Na ìwájú lẹ́yìn ìṣínú tó bá wẹ̀yẹn jẹ́ àbí kò bà wẹ̀yẹn jẹ́? Kò bà wẹ̀yẹn jẹ́. Ṣùgbọ́n ẹni yẹn, ọ̀rọ̀ rẹ̀ dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹni tó sùn ni, tó wá fi petrol tó fi pa gbogbo ilé rẹ̀, tó ti tó wá gbé lágbà sí ìgbèrí, tó wá lọ sùn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀ ṣe rí
Last question.
náà. Alhamdulillah.
Ẹni tó bá ṣe tí ò dá, bóyá ó ṣe ṣìnà, tí ó dẹ̀ gbọdọ̀ sọ, tó bá ti sọ, àdúrà ẹ̀ dẹ̀ wọlé.
Bẹ́ẹ̀ tó náà
But ẹni tó mọ̀ pé wọn kì í sọ, but tó wá padà wá mọ̀, but ó wù mọ̀ pé kì í sọ báyìí ó wá padà wá.
náà ẹni tí ó bá ṣiṣẹ́ àbí tó bá ṣiṣẹ́ ibi, iṣẹ́ ìwà bàjẹ́ bí ṣìnà àbí ẹni ẹ̀ṣẹ̀ tí wá wulẹ̀ kí mùsùlùmí kó dá níbi tí ò ti sẹ́nì kankan bẹ́ẹ̀. Mùsùlùmí ò kí ń dẹ́ṣẹ̀, kò dá ká máa dẹ́ṣẹ̀, ṣùgbọ́n jẹ́ bí èèyàn tá a jẹ́ ẹlẹ́ṣẹ̀, ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wá. Tá a bá ti dẹ́ṣẹ̀ ní kọ̀rọ̀, ká má sọ fẹ́ dẹ Ọlọ́run bá kankan, ká tọrọ àforíjì, ká dẹ́kun mọ́ bẹ́ẹ̀. Ìyẹn ló bẹ́ sí Ìsìláàmù mu, ìyẹn ló sì bá làákàyè mu, ìyẹn sì ní ó ṣe déédéé orí pípé tó ti na ìsọ síta. Ẹ̀rí pé wọ́n àti túra wa láṣìírí, kódà bọ́lá bá pẹ̀ ẹ̀tẹ̀ dáríjì wa gan lórí ẹ̀ gan, àti túra wa láṣìírí tó ti tó kò dá.
Ẹni tí ó wá mẹ́lẹ̀ tó wá sọ síta pé báyìí ló ń ṣe ẹ́ pàtí ò ti mọ̀ ní tàà bá ti mọ̀, kò sí ẹ̀ṣẹ̀ rẹ̀ fún mùsùlùmí. Kò sì ṣùgbọ́n tá a bá dẹ́ṣẹ̀, mùsùlùmí ó gbìyànjú kó jìnà sí ẹ̀ṣẹ̀ ní gbogbo ọ̀nà. Mọ́ gbogbo ìgbìyànjú tó náà ó padà kó sínú ẹ̀. Tó sì kó sínú ẹ̀ṣẹ̀ yìí kò wá túmọ̀ sí pé a mọ̀ wá polongo, a mọ̀ wá sọ lórí WhatsApp, a mọ̀ sọ lórí lẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ ojú láti ẹ̀ bàjẹ́ pẹ̀lú Facebook. Bẹ́ẹ̀ lórí bá náyàwó ẹ̀ lórí Facebook, "Ah, I beat my wife." Lórí ẹgbẹ́ tí mo tẹ̀ka, ó mọ̀ tẹ̀ka like like ní wọ́n tẹ̀ka Facebook. Èdè sí ó ti gba làákà ìwà ìdí májá ajálẹ̀ rẹ̀ nígbà bímọ agbé sí Facebook. Bí owó rẹ̀ bá sọnù, yóò gbé sí Facebook. Bí ìyá rẹ̀ kú táwọn wọ́n ṣe ń wẹ̀ gan, wọ́n ṣe wẹ̀ lásọ, yóò gbé sí Facebook. Ó yẹ kó rí wá pé náà, tí ó yẹ kó rí wá pé tí sí. So eléyìí kìí ṣe lànà Islam. Tí mùsùlùmí máa ń borẹ̀ láṣìírí ni. Tí sí bọ́nà bá ṣe oore fún wa, ó fẹ́ kí oore yẹn kájẹ́ kó hàn síta. Ìforí hàn síta ìdúpẹ́ fọ́lọ́run bá ní látàrí àdẹ̀káwọn èèyàn fún bóyá oore owó náà ni àwọn èèyàn ṣí ẹ̀tẹ̀ lówó wa ká fáwọn èèyàn bẹ́ẹ̀. Gbọ́tọ́ ní tí kejì bá dé bí a ṣe náà ní kọ̀rọ̀ àyè wá kéde rẹ̀, ká máa sọ fáwọn èèyàn pé ẹ̀rí ní ifá gbà tí mo wà nílé ìwé, afá tí mo dánwò láìláì obìnrin bí 10 oṣù kan ní ààyè ò dá. Kò ń ṣe fáàrí ní ẹ̀ ó tọrọ àforíjì, ẹni ó ṣe fáàrí ètí tó awálá mọ̀ pé tá ṣe tí ó dáa ni Ọlọ́run ní láti ṣe, Ọlọ́run ní á jọ látọ̀rọ̀ tútúbọ̀ lọ sọ́dọ̀ ẹ̀. Mọ́ tó bá yẹ pé tá ṣe ní kọ̀rọ̀ níwà tí ó dáa, ó ní sí pẹ̀lú dúkìá ẹnìkan, á dá padà fún ẹni yẹn o, á dá padà fún ẹni yẹn. Tó ti bóyá a jí owó ẹnìkan, àwọn lè gbá owó yìí, mo bá yín lówó yìí, mo bá yín rí. Tí máa ní ìbá sí wà lẹ́rẹ́ ní ẹgbẹ́ ẹ̀dá kò gbé tọ̀ náà tó bá rí pé aburú ládò ní fọ́lù yóò ní mo jí owó yìí ni, ẹ̀dàkọ̀ dájú lọ owó yìí Jésù. Àwọn tó bá rí pé ẹni ìyá mi ni tó máa ní kó sọ pé òun jí owó, ìyà tí ó lè jẹ tí lòun jẹ, ó mọ̀ wọlé tó dá mo bá yín rí nǹkan báyìí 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 báyìí.
Irú ẹni yẹn tó bá rí tí ò wá mẹ́ni tó ní, báwo ló ṣe máa dá padà?
Náà tó bá ti bẹni tó ní, kó fi owó yẹn ṣe sàárà. Tó sí ìgbà tí pàtẹ́ tó ní bá padà wá dé, àwa wá owó mi àfẹ́ nìyẹn padà, sàárà tó ṣe yóò jẹ títí ẹ̀.
Another question. Ṣé èèyàn lè send owó yẹn pé bóyá èèyàn fẹ́ dá owó tó padà, kó wá send kó fi rán àwọn pé ẹ lọ bá ń fún ẹnìyẹn, kó máa ṣàlàyé bí owó yẹn?
Bẹ́ẹ̀ ni, ó lè ṣe bẹ́ẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀, ó lè ṣe ẹni àwọn ọmọ wa gbígbà kẹta di pé dúkìá ní dúkìá ó padà sọ́dọ̀ ẹni tó ní dúkìá
Fún ọ̀rẹ́ ìjọba Zakatul fitri yẹn, bóyá jẹ́ pé ilẹ̀ ní kápá àti ṣe, but àgbọn ó kàn wá rí pé suddenly pé wọ́n kó fóun.
náà.
So ó wá pọ̀ wá, ṣé èèyàn lè sáré yọ nínú before kó tó di pé wọ́n kírun yẹn, ó lè sáré yọ nínú ìtàn kó lọ fi san ti family rẹ̀.
Wọ́n fún
Wọ́n fún un ní ẹ,
wọ́n yọ fún ẹni tó bá ti yọ fún yàn, wọ́n yọ zakat fún yàn, ìtọ́ wá yọ fún yàn náà wá pọ̀ débi yí pé ó lè ó ju tí yàn lè jẹ ní ìjọ yẹn lọ, ó ti di ọ̀rọ̀ yàn fún yàn kí yàn náà yọ ló gbà táìmù yàn báyìí tí against yẹn ìyá yọ náà.
wọ́n yọ.
Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam wa subhanaka allahumma wa bihamdik wa ashhadu an la ilaha illa anta wa astaghfiruka wa atubu ilayk. Wa Assalamu alaikum wa rahmatullah.